Fídíò mi, mo fẹ́ play voice note kan fún yín. Tí n bá wá ń play voice note yẹn, màá máa analyse. Tí n bá ti analyse tán, tí ò bá rẹ̀ mí, màá jẹ́ kẹ́ pè wọlé, kẹ́ bá wa dá sí i. But tó bá rẹ̀ mí, èmi á sọ àwọn tó bá máa pick it up. Ṣó ti yé yín? But màá try ká tètè sọ so that màá lè pè ẹ. Mo fẹ́ kẹ́ pè wọlé. Màá chat, màá fún bí 1 hour or 2 hours ká fi pè wọlé, ká fi ṣe gbogbo ẹ̀, because mo fẹ́ sùn, ó rẹ̀ mí. Now, ìyá Mohbad, ọ̀sẹ̀ tí ìyá Mohbad rí i pé bàbá Mohbad lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣó ti yé yín? Wùnmí bá ti ìyá Mohbad, ẹ má kọ nọ́mbà mọ́, mo ti rí sẹ́, mo ti bẹ̀rẹ̀, mo ti bẹ̀rẹ̀. Wùnmí bá ti ìyá Mohbad bọ́ta. Ṣé mo dẹ̀ sọ fún yín pé the most senseless mother ní gbogbo worldwide, ìyá Mohbad ló gbà wọ́ọ̀dù yẹn? Ṣé wọ́n ti pé mo sọ fún yín? Wùnmí ní remote control tó ń ti ìyá Mohbad. Bí ìyá Mohbad ṣe rí bàbá Mohbad lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ níjọ́ yẹn, ó bá send voice note sí ẹ̀gbọ́n bàbá Mohbad. Bí ẹ̀gbọ́n ní Uncle Muyiwa, àbábúrò mi mọ̀, Uncle Muyiwa, wọ́n wà l'Amẹ́ríkà. Uncle wọn yẹn, inú bí, inú bí. Màá wá máa play voice note yẹn fún yín, màá wá máa ṣàlàyé, màá máa stop ẹ̀, màá máa ṣàlàyé fún yín. Abímbólú Kuburat, ìyáláyẹ ló máa kú, ìyá ẹ̀jẹ̀ òrí bó ṣe rí, àwọn ìyá òfò, àwọn apọkọjáyé setting olórí ọ̀rọ̀ ni máa kú sí. Ó wò mí ni wọ́n sọ fún ẹni, wọ́n sọ fún ẹni. Èèyàn kan ṣoṣo tí gbogbo ayé ń pè ń pípù ò bá nìkan jà tí ká bọ́ gbogbo ayé lójú. Olórí ọ̀rọ̀ Mohbad lèmi máa kú sí. Àbólórí burúkú ni ẹni wo gèlè ẹ̀, onígèlè sọnù, ó ṣẹnu fùkẹ̀fùkẹ̀ bí egg roll. Mi ìráyè tiẹ̀, má padà wá bẹ́ẹ̀. Ṣé kan tí mo sọ yẹn yín? Bó ṣe rí i pé bàbá Mohbad ó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò wá rẹ ara wa ta. Máa ń play voice note yẹn fún yín sìn. Bó ṣe mú àwọn voice note kan, ó send ẹ̀ sọ Uncle Muyiwa ní Amẹ́ríkà. Ṣé rí, mo bá má dá sọ̀rọ̀ yẹn. Nǹkan tó upset mi ni pé wọ́n threaten mi. Ìyá Mohbad ó wá fún Uncle Muyiwa ní 3 days. Ṣàmẹ́ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé ẹ abẹ́ẹ̀rí ẹ̀kẹ́ rí pẹ̀fẹ̀pẹ̀fẹ̀ bí ìgbà tó fi egg roll pamọ́ síbẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Bó ṣe send, I won't read their message. Ẹ ṣé, ẹ̀yin beautiful lovers mi. Ó bá fìbínú send message sí Uncle Muyiwa. Ṣẹ́rí mo, ẹ love and like, ẹ love and like, ẹ bá yẹ kán page wálẹ̀ o. Ṣẹ́rí, mo bá dá sọ̀rọ̀ yẹn. Mo ní ìyá Mohbad abirùn, abirùn tó dàbí ẹni tó ń fọwọ́ nù lára, olórí burúkú tó jẹ́ pé ìjọ tó wọnú ayé ọmọ ẹ̀, ìjọ yẹn lọmọ yẹn ti kàgbákò. Ẹ̀yin ọmọ tẹ́ ń gbọ́ mi lẹ́ni, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, obìnrin tó bá ti lọ, tó yẹ pé ìgbà nínú ayé ẹ̀, nínú ayé àwọn ọmọ ẹ̀, tí ò rí nǹkan kan ṣe, tó bá ti lọ, ẹ jẹ́ kó máa lọ. Mohbad brought all these shenanigans to himself. Tí ò bá lọ pé ìyá olórí burúkú ìyá Mohbad 120 mi, abiagba tó gbàbọ̀dẹ̀ fọ́mọ ẹ̀, kò lè jọ́ lójú náà. Ìgbà tó jẹ́ pé, àbí kò yẹ yín, ìyá tó lè fi ọmọ sílẹ̀ 15 years, mi ò rí mọ́ mi. Ẹ bá mi pàǹtí tẹ́ni, àwọn ló mọ orin yẹn kọ. 10 years I no see mommy. Olórí burúkú, ó ṣe bẹ́ẹ̀, ó kó bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ babaláwo lọ, ó bí mẹ́ta síbẹ̀ ní, ó tún ti kó bẹ́ẹ̀. Tọ́ba láwọn ọmọ babaláwo tún ṣoríire lọ́la, kọ́lọ́n bá mi dá wọn sí, á tún padà lọ síbẹ̀. 120 mi, aláyé bàjẹ́, ìyá àjẹ́. Send the voice note sí mi, má send ẹ̀ sàn kú mi wá. Ẹ jẹ́ kí n play voice note yẹn. Bó ṣe rí bàbá Mohbad ń bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, ó mọ̀ ìpá ṣìírí àwọn tí ń túbọ̀. Wùnmí bá tún tẹ remote control ẹ̀, Wùnmí bá tún sọ, Wùnmí bá tún tì síta. Ó bá send the voice note sí ọkùnrin wa. Ẹ jẹ́ kí n máa play voice note yẹn, bá wa máa ṣàlàyé fún yín bó ṣe jẹ́. Ẹ máa gbọ́ o.
Ẹ lọ, ẹ káàárọ̀ sà, ẹ kújọ́ mẹ́ta o, ẹ dẹ̀ kú iṣẹ́ tó ń ran yín tẹ̀ ń jẹ́.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́?
Justice for Mohbad lẹ̀ ń wá.
Ṣẹ́yìn lẹ̀gbọ́n àbí òun làbúrò? Ṣé justice of Mohbad lẹ̀ ń wá àbí ẹ fẹ́ kówó jẹ? Ẹ dẹ̀ ń dààmú ọmọ Nàìjíríà, ń gbá wọn ríboríbo rábaràba. Ẹ̀yin náà dẹ̀ sì gbà pé mi náà bímọ títí yín. Ẹ sí ní ọ̀nà tó tọ́. Ìwọ náà bímọ ọkùnrin, ó dẹ̀ bímọ obìnrin. Nǹkan tẹ́ ń fojú ọmọ mi rí, ojú yín máa rí. Ọmọ tẹni kọ́ máa sìn yẹn. Ẹ̀yin olè yìí, ṣé justice of Mohbad lẹ̀ ń wá kiri láti jọ ọjọ́ yìí? Mo fún yín ní three.
Ẹ bá mi confirm, ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad, point of correction, kò ń ṣe àwọn bàbá Mohbad àti Uncle Muyiwa ló sọ pé kán má sin Mohbad. Ọlọ́pàá ò tí ì ṣe nǹkan tán máa ṣe tán. Ìwọ náà ni Wùnmí tì síta about few months ago, tó bọ́ síta tó sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, òkú Mohbad ti pẹ́ ńlẹ̀ o, wọn ò sin o, wọn òkè bọ́tà ń jọ yẹn. Àwọn èèyàn yẹ̀yẹ́ ẹ, wọ́n sọ pé no, no, wọ́n sọ pé no DNA, no burial, no post, no autopsy, no burial. Ṣùgbọ́n ìyá Mohbad, ó bọ́ta, Wùnmí tí ẹ bọ́ta, ìtorí pọ́n sọ pé dandan kọ́ lọ ṣe DNA. Ó bọ́ta ń jọ yẹn, ó sunkún egbére egbére, bá ń gbẹ́ ní mi, bá ń gbẹ́ ní mi, ó sunkún egbére. So point of correction, òpònú, ṣé wọ́n tó tiẹ̀ mọ́ kú tó pọ̀ mọ́ ẹ, tó yẹ pé orí íńtánẹ́ẹ̀tì lọ ti ń sọ fún ẹ, èèyàn kan wà wájú ó ń sọ fún ẹ, báwo ló ṣe fẹ́ gbọ́n? She's a stark illiterate. So ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Ojú yín máa rí. Ọmọ tẹni kọ́ máa sìn yẹn. Ẹ̀yin olè yìí, ṣé justice of Mohbad lẹ̀ wá kiri láti jọ ọjọ́ yìí? Mo fún yín ní 3 days, tẹ́ bá lọ ṣe DNA, wàá mọ̀ pé bàbá Mohbad yẹn kì í ṣòun ló bí Mohbad. Ṣọ́n pé ìyàwó níyàwó ni mí? Òun náà, àwọn ọmọ yẹn, òun kọ́ ló bí wọn. Ó kàn ń gba owó lórí àwọn ọmọ mi, ó ń gba owó lórí wọn. Ẹ wá sọ pé ìwá sí justice of Mohbad ẹnì títí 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 títí, ẹ má ṣe ràrìnrà ìwọ àti ẹ. Ṣé bí wọn ló ń tì í? Ó jẹ́ kó mọ̀ kó tó yẹ kó ṣe lórí àwọn ọmọ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo yín tẹ̀ ń tìjò sí. Mo mọ̀ pé ní agbára Ọlọ́run, tó bá ṣe pé ọyàn mi méjèèjì mo fi fún àwọn ọmọ mi mu, ẹ sì máa jọ ṣẹ̀sín gbẹ̀yìn.
Ọyàn náà dà? Ọyàn wèrè wo ló wà láyà wèrè ẹ? Ọyàn wo ló wà láyà ẹ tó fún wọn mu? Tó bá fún wọn lọ́yàn ẹ mu lóòótọ́, tó mu ọyàn ẹ, ò ní kó ọmọ mẹ́ta sílẹ̀ lu bàbá bàbá oníbàbá tó ń ṣiṣẹ́ kápẹ́ńtà gbẹ́nàgbẹ́nà. Ò ní dà wọ́n lé láyà kó bá ọkùnrin míì sá lọ. Ìwọ ń fọwọ́ lu àyà, àyà kan ló ń fọwọ́ lu ìyá Mohbad o. Ọyàn ẹ pẹlẹbẹ tó dàbí slippers àwọn mọ́là tó máa ń pọnmi, tó máa ń pọnmi garawa garawa ní Bauchi yẹn, bọ́yàn ẹ ṣe rí nìyẹn. Ìwọ sọ pé àfi tí ò bá ń ṣọyàn ẹ làwọn ọmọ mu. Tí àwọn ọmọ bá mọyàn ẹni, ò ní gbàbọ̀dẹ̀ fún Mohbad kí wà tí Wùnmí pa Mohbad. Olórí burúkú, ẹ máa gbọ́ lọ.
Yìnyín ẹ wá fi ọmọ yẹn pamọ́ síbi tó wà yẹn, ó sì ń bọ̀ wá kàn wọ́n náà o. Tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn ò lẹ́yọ kọ̀ọ̀kan. Mo jẹ̀ mọ̀ pé kì í ṣe bàbá ẹ̀. Tó bá ṣe pé bàbá ẹ̀ ni, kò ní máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Èmi ò ní ká má post ọ̀rọ̀ mi síta o. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún gbogbo àgbáyé, torí èmi náà sì ń bọ̀ wá jáde tì yín, torí pé ẹ fi ọmọ mi pamọ́, owó tẹ̀.
Ṣé ń gbọ́? Ìwọ náà sì ń bọ̀ fún gbogbo àgbáyé ẹ. Ìwọ náà sì ń bọ̀ fún gbogbo àgbáyé. Ṣẹ́jú ẹ̀ wá ni, ṣẹ́jú ẹ̀ wá ni, ẹ̀bẹ̀jọ́ àwa Nigerians. Ìwọ tó jẹ́ kó ti tì mọ́lé tipẹ́, ìwọ tó rí aṣọ ẹ̀jẹ̀, ìwọ tó jẹ́ pígbà tí Mohbad kú, ìwọ ló kọ́kọ́ pè. Wọ́n pè ẹ́, wọ́n bá ẹ sọ̀rọ̀ tán. Ọlọ́run tí ò kúrò nídìí àrò. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ̀dúró. Ọlọ́run tí ò kúrò nídìí àrò, òun ló jẹ́ kí bàbá Mohbad kó má padà níjọ́ tó pa Mohbad, tó sọ pé kó padà yẹn ni. Plan wọn ni pé èdè lódì wọn ṣe pé bàbá Mohbad sọ pé wọn ò bóun sọ̀rọ̀, ìyá wèrè yìí, ọ̀dájú abiyamọ yìí ló ń bá sọ̀rọ̀. Wọ́n bá plan, wọ́n bá ṣe. Ṣé gbogbo yín rántí náà pé bàbá Mohbad sọ ní interview yẹn pé lọ́ọ̀yà pé òun ipa wọn máa ṣe meeting? Ó ní wọ́n dẹ̀ cut òun off. Wọ́n ṣe meeting yẹn, wọ́n ṣe 8 days fún Mohbad nínú ilé Mohbad. Wọ́n pe bàbá yẹn sí mọ́. Ìyá Mohbad wà present ń bẹ̀. Ṣé gbogbo yín rántí? Olórí burúkú obìnrin tó ti gbàbọ̀dé, ṣábíamọ lélẹ́yìí àbí abiagba? Ìwọ sọ pé òyìn ń bọ̀ tàbọ̀. Wàláì, ògún ló máa fẹ̀jẹ̀ wẹ̀. Ìyá Mohbad, ọ̀dájú abiyamọ ni ẹ́. A lè blame Ọlọ́run. Ẹ̀yin tó jẹ́ kọ́lọ́ máa yà lágàn tó ń pọ́n mọ́kàn.
Àwọn tó nífẹ̀ẹ́ ọmọ, tó ná ní ọmọ, wọ́n wà ń bẹ̀. Kò jẹ́ kọ́lọ̀ ńlá ẹ̀ lágàn. Ìyá Mohbad, àgọ́ alẹ́ ló jẹ́ kọ́lọ̀ ń fi ẹ́ ṣe. Ìkànnì ẹ, you are evil, we are wicked. You have the effrontery. Bàbá yẹn ń dààmú kiri. Ìwọ àti bàbá yẹn kọ́ ló jẹ́ kẹjọ pawọ́pọ̀, kẹjọ wá justice for Mohbad. Ẹ yẹ kí n dá yín sí nǹkan kan. Olórí burúkú tó ń bọ́tà yìí, ìgbà tí Mohbad kú, irọ́ ni mo ní báyọ̀ pa láyé mi. Ṣé gbogbo yín rántí pé bọ̀dà mú ìwà yẹn, ẹ̀gbọ́n bàbá Mohbad, mo ń ṣe ṣóńjọ́ yẹn lọ́wọ́? Ṣé gbogbo yín rántí ni wọ́n inbox mi pé, "Bukky Jesse, please, I want to talk with you. This is Baba Mohbad's uncle." Ṣé rántí? Ṣé gbogbo yín rántí? Ojú mi báyìí, mo wà lórí other line, a sọ̀rọ̀ tó ń jọ yẹn ni, because èmi sọ fún wọn pé kí ló dé lè jọ wá justice, ẹ ṣe pa wọn people ìpọ̀, ìyá Mohbad àti bàbá Mohbad kan wá justice for Mohbad pọ̀. Ẹ má ti jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ máa gbọ́ voice note ẹ lọ.
Ẹ gbà lórí ọmọ mi, ẹ dẹ̀ fẹ́ gba dúkìá, ẹ fẹ́ gbẹ nítorí ó bí ọmọ, ó dẹ̀ níyàwó, ẹ tún fẹ́ jogún ẹ̀. Ṣé justice of Mohbad náà lẹ̀ ń wá báyìí? Ṣé justice of Mohbad lẹ̀ ń wá? Àwọn ọmọ Nàìjíríà ṣì máa dá sí i. Ṣe láwọn tẹ̀ sí lọ́ fún lówó yẹn, tẹ̀jọ́ fún lówó, tẹ̀jọ́ support ara yín yẹn, ẹ sì jọ máa parun ni. Ṣé justice of Mohbad lẹ̀ ń wá báyìí? Ẹ sin ọmọ ọlọ́mọ, ẹ fi ń gbowó. Àwọn Africa Television ti jọ padà lẹ́yìn ara yẹn. Ẹ̀yin olè, olè, ẹ fẹ́ jogún ọmọ mi, ẹ fẹ́ jogún ẹ.
Àbólórí burúkú ni ìyá Mohbad ni. Wọ́n fẹ́ jogún ọmọ ẹ̀, so ìwọ lè padà wá sọ pé o lọ́mọ. Àwọn ọmọ tó já sílẹ̀, àwọn ọmọ tó wẹ̀yìn wò, àwọn ọmọ tó bá babaláwo sá lọ, ìwọ pé wọ́n fẹ́ jogún ọmọ ẹ̀. Ibo ló wà fún odidi 15 years? Tọmọ yẹn ní 15, ọmọ yẹn tún bu ẹ̀ láṣìírí, ó ní 10 years I no see mommy. 15 years. Bàbá yẹn tuntun sọ, bàbá yẹn ní kò ń ṣe 10 years, 15 years ni. Ìwọ náà fẹ́ jogún ọmọ. Ṣe ipò lórí burúkú nìyá yìí? Ó wá ikú tó pa ọmọ, ogún ló ń já sí báyìí. Ṣe rí pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́nìí, Ọlọ́run ò ní fìyà yín ṣe bùkà, kò ní fìyà yín ṣe, kò ní fi ṣe àgbélébù yín nínú ayé yín. Àbẹ́ ẹ̀gbọ́ya ẹ̀ ni ẹ wọ̀ ogún nìyá yín sọ. Wọ́n ní kí ló pa ọmọ? Wùnmí wà ń bẹ́ẹ̀ gbà tó pa ọmọ, Dàgóṣà wà ń bẹ́ẹ̀ gbà tó pa ọmọ, Àdúrà wà ń bẹ́ẹ̀ gbà tó pa ọmọ, ìyá Mohbad wà ń bẹ́ẹ̀ gbà tó pa ọmọ. Ìwọ ń bọ́ta sọ pé wọ́n fẹ́ jogún ọmọ. Ṣọ́rọ̀ ogún là ń sọ yìí, àbí kí ló pa ọmọ? Ẹ máa gbọ́ lọ.
Ẹ lọ ń sáyìn ẹ̀yin, àwọn gba 75, ẹ̀yin gba 25. Ibi tẹ́ ẹ tì sí, mo mọ̀ pé ṣe máa jọ tira yín síbi tẹ́ ẹ jọ fẹ́. Orí Mohbad, ẹlẹ́dàá Mohbad sì jọ máa tì yín papọ̀. Ìyàwó níyàwó ni mí o. Àwọn ọmọ yẹn, ọmọ ọlọ́mọ ni o. Jòsí kọ́ ló bí wọn o, ọmọ ọlọ́mọ ni wọn o. Bó tẹ̀ ṣe máa rí fún ayé gbogbo yín.
Ṣe ti gbọ́? Jòsí kọ́, bàbá Mohbad kan ló bí àwọn ọmọ yẹn. Ìyá Mohbad, ibi tó ti daft nìyẹn. Mo sọ pé tó bá ń wá the daftest person in the world, ìwọ ló máa gbà wọ́ọ̀dù yẹn. Jẹ́ wá sọ fún ẹ, òfin sọ pé kó má jẹ́ bàbá gan ló bímọ. Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? The fact pé bàbá ló tọ́jú àwọn ọmọ yẹn dàgbà, bàbá ní ẹ̀tọ́ sí gbogbo nǹkan ọmọ yẹn. Olórí burúkú, òun kọ́ ló bímọ. Wàá sọ bẹ́ẹ̀ náà. Ibi tí Wùnmí tiẹ̀ dé ni, ibi tí jẹkújẹ tiẹ̀ dé, wàá jẹjẹkújẹ. Ìgbà tó sọ pé ọmọ kú, tó bọ́ta, tó ń sọ̀rọ̀ deep freezer, tó ń sọ̀rọ̀ ọjà tó fẹ́ rà fún ẹ, ibẹ̀ bó ti mọ̀ pé òun ṣe ìyá tó lálùbáríkà lórí ọmọ. Because tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, o ò ní máa sọ pé wọ́n fẹ́ jogún ọmọ. Àbí gbogbo yóò rántí ní ìjọ́ tí Mohbad kú, ó ṣẹ̀ṣẹ̀ ra deep freezer mẹ́ta fún mi ni, ó náà máa já ṣọ́ọ̀bù méjì pọ̀. Ìjọ́ kejì ló ní pé Wùnmí máa gbé mi lọ, a máa lọ ṣe shopping, 5 million ló kó fún mi. Ṣé gbogbo yóò rántí ni? Ìyá yóò máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀ kú tó pa ọmọ. Ọ̀rọ̀ deep freezer mà ló sọ́njọ́ yẹn. Ṣé yẹn ló wá fẹ́ jọ yín lójú? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Òun lẹ ń ṣe yẹn. Ìyá tí ẹ jáde síta ń ṣépè fún mi. Ìyá tí ò mọ̀ mí rí, ó ṣépè fáwọn ọmọ ẹ̀, ó ṣépè fún yín, ó ṣépè fáwọn ọmọ, ó tún ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Gbogbo èpè tí ìyá yín ṣẹ́ yẹn pátápátá, bó ṣe máa rí fún yín nìyẹn o. Kò ṣèmi ni mo ní o. Èmi ò ní jẹ gbì, mi ì dẹ̀ ní kú gbì. Justice of Mohbad lẹ wá yẹn, ẹ fòkọ ọmọ yẹn.
Ìyá Mohbad, point of correction, wọ́n kúná gba tíṣà fún ẹ náà. Ó ń jókòó, ó ń jókòó ní ọ̀n tó bá tí tíṣà bá ti dé ló máa sọ pé ó fẹ́ lọ ṣe nǹkan. Ṣé ń gbọ́ mi, Ìyá Mohbad? It is not justice of Mohbad, justice for Mohbad. Ìwọ kan yìí náà ló ń ṣe 120 mi, 120 mi. It's not justice of Mohbad. Ṣé gbogbo yín ò gbọ́ látàárọ̀ ni? Mi ì gbọ́ kẹ́ comment sí justice of Mohbad.
Justice of Mohbad. Ṣé gbogbo yín ò gbọ́ ni? 120 mi tún ti fún wa ní mi o. Justice of Mohbad. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ yẹn ráre, ẹ wá ń gba owó lórí ẹ̀, ẹ wá ń gba owó lórí ẹ̀. Ọmọ yẹn ti pé 5 months báyìí. Bó ṣe máa rí fún yín nìyẹn o. Lágbára ìhòòhò tí mo fi bí ọmọ yẹn, ó máa da yín lẹ́jọ́. Ọyàn mi méjèèjì táwọn ọmọ yẹn mu, ó máa bí yín léèrè.
Ìyá Mohbad, point of correction. The only time tépè máa mú àwọn tó ń ṣépè fún yín ni pé ó jìṣẹ́ jìyà lórí àwọn ọmọ yẹn. The only time tépè máa mú àwọn tó ń ṣépè fún yín nìyẹn. The only time tó lè pé àdàbí tó máa mú gbogbo àwọn tó ń ṣépè fún nìyẹn. Ó jìṣẹ́ jìyà lórí wọn. Sórí tí bàbá Mohbad kan bá pe àdàbí lé ẹ lórí, á mú ẹ in billion folds, because ò mọ̀gbà tí ọmọ yẹn ń jẹ, ò mọ̀gbà tó ń mú, ò mọ̀yà tó jẹ lórí àwọn ọmọ yẹn. Ọbẹ̀ dùn tán ni Mohbad pè ẹ́ kó wá jẹ. Bí aká ní Mohbad ò pẹ́ sínú ayé ẹ̀ ni mo yìí ń sọ lẹ́ni, Mohbad ò ní kú. Ó pẹ̀ láwọn tó gbàbọ̀dè fún Mohbad, èmi ń sọ bẹ́ẹ̀, because ó mọ ikú tó pa Mohbad. Ó rí ìwọ ló pè wọ́n pé bàbá yẹn, ìgbà tó pé ìwọ ló pé bàbá, ó wá sọ fún wọn pé bàbá tí ń bọ̀, wọ́n ní kó lọ pàdé ẹ̀ lágungi. Bàbá wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà, ọmọ yẹn ti wà òkè. Kí ló mú wọn sọ pé ọmọ yẹn wà òkè? Ya Mohbad, ó dẹ̀ sọ, ó sọ pé ò síbẹ̀, ó rí Mohbad sójú, ó rí, because àbúrò ẹ jẹ́ ká mọ̀ pé aṣọ ẹ̀jẹ̀ tẹ́jọ́ rí lókè yẹn, tóun ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pọ̀, kí ló dé táṣọ ẹ̀jẹ̀ ṣe pọ̀ ní orí aṣọ ètò yìí. Ó wá bọ́ta. Ṣé wọ́n tó lè bọ́ta? Àbúrò ẹ, mo ti send video ẹ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àbúrò ẹ confirm pé òun rí aṣọ ẹ̀jẹ̀. Ìwọ bọ́ta, ó ní kò ráṣọ ẹ̀jẹ̀ kankan. Ìyá Mohbad, is this how evil you can be? Ìwọ tó ti ta birthright yẹ ìtorí ìjẹkújẹ, ìjẹkújẹ tó lè gbà lẹ́ni kó di ọ̀la kó filẹ̀ ṣe aṣọ bora. Kí la mú wáyé ta fẹ́ mú lọ sọ́run? Àmúlẹ̀ mọ́fo. Tó bá yẹ pé lóòótọ́ ló fi oyún ẹ̀ gbé ọmọ ìwọ̀n 20 mi, justice of Mohbad. Ìwọ wá ń pe àdàbí fáwọn wo? Àdàbí padà sí ẹ lórí, ó padà sí Wùnmí lórí, ó padà sí Dàróṣà lórí, ó padà sí Àdúrà lórí, ó padà sí Blessing lórí. Àdàbí tẹ̀ bá mọ nǹkan tó pa Mohbad, ó padà sí Prime Boy lórí.
Justice of Mohbad, ó ti ní tó bá ṣe Mohbad, kò ń ṣe Mohbad ló yẹ kó kú, Àdúrà ló yẹ kó kú. Ìwọ náà dẹ̀ support ẹ̀ ipe kọ́mọ ẹ̀ kú. Ẹ̀ sì mọ̀ kankan. Mo mọ̀ pé àṣẹ̀ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Àfi tí ò bá sí Ọlọ́run ló kù, àfi tí ò bá ń ṣe Ọlọ́run ló fún mi ní àwọn ọmọ yẹn ló kù. Èmi mọ̀ pé kó eégún yín kó máa jó níṣó, eégún yín máa jó. Eégún ẹ ìjọ ẹ ẹ wọ́n ní eégún tó bá dé kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Ẹ sì máa wòran ni, torí òtítọ́ àti òdodo èmi sì ń bọ̀ wá sọ́ńtà. Ṣọ́ọ̀n ló bí Mohbad? Nǹkan ló bí Mohbad o.
Àti gbọ́ àṣànà, senior àṣànà, ìyá Mohbad, senior àṣànà. Àti gbọ́ òun kọ́ ló bí Mohbad. Àti gbọ́ story for the gods, ṣùgbọ́n òun ló tọ́ Mohbad. Àṣànà, òwò tó gbélẹ̀ ló gbélé Wùnmí lọ́wọ́, òwò tó gbélẹ̀ ló gbélé Wùnmí lọ́wọ́ náà. Òun ló ṣe ń dóhùn mí lójú ẹ tí Wùnmí ṣe gbọ́ ọmọ àlè wá fọ́mọ ẹ, tó sọ nǹkan kan, tó tún mọ ikú tó pa ọmọ ẹ, tó yìí ń pe àdàbí. Ìwò mẹ́pà àdàbí, àdàbí pa ẹ́, ó pa jẹwẹjẹwẹ etí ẹ, ẹlẹ́nu pagbó, ẹlẹ́nu papó bíi igi gẹdú. Ìwọ tó jẹ́ pé Wùnmí dìídì sọ fún Tèmilọ́lá, Tèmilọ́lá tó wà lórí Instagram, ó ní, "I don't trust her, I will send her out of my house soon." 2 days later ni Wùnmí lé ẹ jáde náà, tó lọ sáyọ̀bọ̀ lọ́dọ̀ ìyá ìyá ẹ̀. Ẹ ṣe bọ́ta kẹ́ debunk ẹ pé mò ń parọ́. Wùnmí sọ fún Tèmilọ́lá ni. Àfi tí mo ní chat, mo ní chat yẹn bíbáyìí. Wùnmí sọ pé even this one sitting beside me, ìwọ ló jókòó tí ń jọ yẹn. Ó ní, "I don't trust her, I'm gonna send her out of the house soon." 2 days later ni Wùnmí lé ẹ jáde náà. Mo dẹ̀ bọ́ta, mo confirm ẹ̀, mo ní ìyá Mohbad ò sí ń bẹ̀ yẹn mọ́, ó ti wà ní Ayọ̀bọ lọ́dọ̀ ìyá ẹ̀. Ìwọ wá ń pe àdàbí fáwọn ta ni? Àdàbí á da, àdàbí á da fún ẹ in billion folds, torí òun ṣàbíyamọ, ó gbàbọ̀dé fún Mohbad.
Ó lè ní ọmọ ọlọ́mọ ni, ìyàwó níyàwó ni mí. Ṣebí ó lọ sọ ní kóòtù pé ìyàwó níyàwó ni mí? Àwọn ọmọ ọlọ́mọ lọmọ yẹn o. Tó bá ṣe pé òun ló bí Mohbad ní tòótọ́ àti òdodo, ó máa máa ṣorí burúkú tó ṣe yẹn. Ṣé wọ́n máa ṣorí burúkú? Ẹjọ́ máa ṣorí burúkú tẹ́jọ́ ń ṣe yẹn. Ẹjọ́ ń gbowó lórí ọmọ, ẹjọ́ ń pín, ẹjọ́ ń gbowó lórí ọmọ. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé wọ́n gan ríran rí Mohbad yẹn? Ọmọ Mohbad yẹn gan rí? Ṣé o rí rí? Ṣé o rí rí? Ó dẹ̀ bímọ sisi ẹ.
Ó dẹ̀ níyàwó títí ẹ̀, ó wá ń sí ríboríbo kiri. Ṣé justice of Mohbad yẹn, ẹ̀sán máa ké lórí yín. Ọyàn méjèèjì táwọn ọmọ mi mú, ó máa béèrè lọ́wọ́ yín.
Ọyàn náà dà, ìyá Mohbad? Yé gbá pálí ẹja tó ń pè lọ́yàn, yé gbá pálí ẹja tó ń pè lọ́yàn. Ah ah, ó dẹ̀ ń ṣe ọyàn mi, ọyàn mi, ọyàn náà dà? Òun gbá pálí ẹja tó wà láyé, ó pè yẹn lọ́yàn. Ìwọ tó lè dàbàrà bọyàn kó máa náyàn mi. Ṣé Mohbad mọyàn ẹ ni? Tó bá mọyàn ẹ, ìkúnlẹ̀ àbíyamọ á ṣe ẹ́. Kò sí nǹkan tí Wùnmí lè ọ̀fà ẹ̀ ò ní gbà. Ó mọ nǹkan tó ń pè lẹ́jẹ̀ ni. Ó mọ nǹkan tó ń pè lẹ́jẹ̀ ni. Ó mọ nǹkan tó ń pè lẹ́jẹ̀ ni, ìyá Mohbad. Ó wá ń ṣe ọyàn ẹ, ọyàn náà dà? Pálí ẹja.
Inú tí mo fi gbé wọn, ó máa béèrè. Abẹ́ tí mo fi bí wọn, ó máa béèrè lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ṣé tó bá ṣe pé ọmọ tiẹ̀ ló kú, wàá máa ṣe ọmọ títí ẹ báyẹn? Ṣé bá ṣe pé ọmọ ẹ ló kú, wàá máa ṣe báyẹn? Ẹ̀sán ké òkun bá jì máa dà. Gbogbo ẹ tẹ fọwọ́sowọ́pọ̀ pé kẹ́ má kọ́ máa sin ọmọ yẹn, gbogbo ilẹ̀ máa tẹ̀lé lọ.
Gbogbo yín tẹ̀ ń wò mí, ṣé mi ni mo get nǹkan kan ni? Kí ló dé tí woman yìí ṣe insist pé kán lọ sin ọmọ, káṣírí má bàa tú, kán má bàa mọ̀ ẹ̀pọ̀ mu àlè ni Wùnmí gbé dání? Why is she fighting like this? Why tó fẹ́ para ẹ̀? Ìtorí pé wọ́n ò sin ọmọ. Ọmọ tó kú, ẹ ti rántí ọmọ tó tọ́jọ̀ ní school kan báyìí tó kú yẹn last week àbí 2 weeks ago ló ṣẹ̀ṣẹ̀ sin ọmọ yẹn after 2 good years. Ìyá Mohbad, ẹ ti pa náà. Ṣé kọ́mọ yẹn tún kó kúkú à kó kúkú kó kú kó tún kú gbé ni? Ẹ ti pa náà. Ẹ jẹ́ ká wá ìdájọ́ òdodo fún un. Kò bá jẹ́ 10 years tá a máa fi rí ìdájọ́ òdodo, Ọlọ́run á fún wa rí tí ò dẹ̀ ní pé 10 years lágbára Ọlọ́run. Kí ló dé tó ń kánjú, ìyá Mohbad? Why are you in a hurry? Ojú tẹ kọ́kọ́kọ́ tí àbúrò ẹ tó gbọmú láyà ìyá yín ìgbà tó bí wọ́tọ́, tó sáré lọ ra pikin pósí, tó lọ ra pósí ọmọ kékeré, pósí 40,000 tó pè ní 1 million. Ìtorí ẹ fẹ́ kánjú sí Mohbad. Ẹ tó wáyé pàṣírí ti tún sìn, ìwọ tún jà, ó ń ja ìjà tara pé kọ́. Ìyá Mohbad, wàá rí omi lójú báyìí, ẹ̀jẹ̀ ló máa pè.
Gbogbo yín tẹ fọwọ́sowọ́pọ̀ ipe kí wọ́n má sin Mohbad, gbogbo yín lẹ sì máa tẹ̀lé lọ torí ìkà ni yín. Ẹ wá ń fún wọn tèmi gbowó. Ṣó dá Mohbad yẹn mọ̀?
Àwọn ọlọ́pàá ló ń ṣépè fún àtàwọn tá a fẹ́ ìdájọ́ òdodo. Àní kọ́màsì Mohbad. Ìyá Mohbad, ó ti daft jù, you are so daft. Gbàtọ́ yẹ pé gbogbo time tó fi jẹ́ kó lọ́pọlọ lórí, wọ́n ti fi dú ẹ ilé sílé, ọ̀dẹ̀dẹ̀ sọ ọ̀dẹ̀dẹ̀, nǹkan àlejò alábẹ́ sàárà, alábẹ́ inú àsásí, oko ti sásábẹ̀ sásábẹ̀ sásábẹ̀. Gbogbo èyí tó fi jẹ́ kó gbọ́, wọ́n ti fokó kó gbogbo ọpọlọ ẹ lọ. Gbogbo ṣe ń sọ̀rọ̀, Wùmí tó dẹ̀ ń kọ́ ẹ náà, ọmọ ọ̀ta nìyẹn lóríta mẹ́ta ìta ẹlẹ́wà, gbogbo Lẹ́kí in and out tó èbèbè ní ìtàláwà ìtàláwà. Ìyá yín, àwọn bàbá yín làwa ń fẹ́ sìn. Ìtàláwà, Wùmí Wùmí, àwọn ìtàláwà, we are outside. Ìyá yín, àwọn ìgbà tó ń fẹ́ bàbá Liam nìyẹn o. Ìtàláwà ìkakò wà wọ́n dì mọ́ kí Mohbad sọ ẹyọ kan báyìí, abu ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó mọ̀ gbà tí mo bí. Ṣé bàbá ẹ̀ mọ̀ gbà tí mo lóyún ẹ̀? Ẹ wá sọ pé ìwà justice of Mohbad. Ṣé justice of Mohbad nìyẹn? Ẹ̀yin olè bukọ, ẹ̀yin ìran kíran yìí, ẹ̀yin ìran máa ṣàǹfààní, ẹ̀yin ìkà. Ẹ̀yin náà dẹ̀ máa rí sisi yín o. Ẹ̀yin náà máa kó sisi yín lọ́nà lágbára ṣe Olódùmarè. Lọ́la pé wọ́n ti sìn Mohbad, ẹ̀ máa kó sisi bẹ́ẹ̀ ṣe ń fojú ọmọ yẹn ráre. Ìwọ náà dẹ̀ bímọ títí ẹ̀ o, ó ń bọ́ wà kàn wọ́n náà. Ṣe é rí tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi tẹ́ni kan máa sin, tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, ẹ máa jàre. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló fún mi ní Mohbad tí mo lè bí, kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀. Ẹ fẹ́ kí n tú àṣírí yín síta, ẹ máa ṣẹ̀sìn, àṣírí yín sì máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa pe gbogbo wọn síta ń sìn bí léèrè pé kí ló mú mi sọ pé tó ní kí n wá ṣe tí mi ò lọ ṣe wọn àti ìyá Lọ́ládé. Ṣé torí pé mo tẹ̀ fi ilẹ̀ mú wò yìí mo tẹ̀ bẹ́ẹ̀?
Now, ṣé gbogbo yín gbọ́ bẹ́ẹ̀ yẹn? Mo fẹ́ analyse ibi tó sọ yẹn fún yín. Ẹ jẹ́ kí n tún play fún yín. Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀ yẹn?
Ó ní gbogbo yín, àṣírí yín ń bọ̀ wá tú. Gbogbo àwọn tá a jọ ṣe nǹkan pọ̀. Ìyá Mohbad ló ń sọ̀rọ̀, Princess Adé Abíóyè. Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ? Màá túbẹ̀ yẹn play fún yín. Ó ní gbogbo yín, àṣírí yín ń bọ̀ wá tú. Àwọn tá a jọ ṣe nǹkan pọ̀, mo yìí ń bọ̀ ń ta wá tú àṣírí. Mo fẹ́ ṣàlàyé bẹ̀yẹn fún yín. Ẹ jẹ́ kí n dá padà. Mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́, màá wá ṣàlàyé.
Ṣe é rí tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi tẹ́ni kan máa sin, tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, ẹ máa jàre. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló fún mi ní Mohbad tí mo lè bí, kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀. Ẹ fẹ́ kí n tú àṣírí yín síta, ẹ máa ṣẹ̀sìn, àṣírí yín sì máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa pe gbogbo wọn síta ń sìn bí léèrè pé kí ló mú mi sọ pé tó ní kí n wá ṣe tí mi ò lọ ṣe wọn àti ìyá Lọ́ládé. Ṣé torí pé mo dẹ̀ fi ilẹ̀ mú wò yìí, mo tẹ̀lé bẹ́ẹ̀ máa yí padà ni, torí pé wọ́n pé ìrònú pìwàdà ṣì wà fún ẹlẹ́ṣẹ̀.
Now, ìyá Mohbad ló ń sọ̀rọ̀. Ẹ̀gbọ́n bàbá tó wà ní Amẹ́ríkà ló send voice note yẹn sí. Ìjọ tó rí bàbá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló send gbogbo voice note yìí sí wọn. So ìyá Mohbad ló ń sọ̀rọ̀. Now, ṣé ẹ jẹ́ kí n ṣàlàyé ibi tó sọ páṣírí yín máa wá tú yẹn fún yín. Ṣe rí kí Mohbad tó kú, ṣe rántí pé gbogbo wa ń sọ pé kí létí bàbá ẹ bá mi kọ̀ǹkọ̀ ò pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣàlàyé? Ṣé gbogbo yín rántí pa sọ pé kí ló dé tí bàbá, ìgbà tó ti rí pé gbogbo nǹkan tí Wùnmí ń ṣe fún Mohbad, kí ló dé tí wọn ò yà wọ́n? Kí ló tó ń jẹ́ kí Mohbad fi Wùnmí sílẹ̀? Bàbá lọ ṣàdúrà ń gbà yẹn. Ṣó ti yé yín? Ìgbà tí bàbá wa lọ ṣe àdúrà, ibi tí bàbá ti lọ ṣe àdúrà yẹn, ṣe ń gbọ́? Wọ́n wá sọ fún bàbá pé nǹkan táwọn ń rí níwájú ọmọ bàbá, which is Mohbad, ipe obìnrin tó fẹ́ yìí o, ikú ẹ̀ ló fẹ́ yìí o, ipe ikú Mohbad àtọwọ́ obìnrin ló ti máa wá níwájú Ọlọ́run àti ènìyàn. Bó ti ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn. Ẹ máa love and like. Ṣé ń gbọ́ mi? Ìdí tó fi sọ páṣírí wọn máa tún mò ń sọ fún yín yìí o. Bàbá wa bí ibi tó ti lọ ṣe ìwádìí yẹn, bàbá wa bí wọ́n pé kí la lè ṣe sí, because àwọn ti try káwọn yà wọ́n títí títí, ìṣe lọmọ yìí padà lọ bá ìṣe ló dà pé wọ́n fi remote control, wọ́n fi ń control ọmọ àwọn, pé as a matter of fact gan pé ọmọ àwọn ò báwọn bá pè pé kó wá rí àwọn, kò kí ń wá mọ́, pé àwọn ò dẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀, ipe táwọn bá lọ ń gbà mí gan, ó máa lóun ò sí lé. Ṣó ti yé yín? Ṣe ń gbọ́? Ẹ máa bá mi dìímú o. Bàbá wa sọ pé kí ni bàbá aládùúrà yẹn lè bá wọn ṣe sí? Ṣe ń gbọ́ mi? Bàbá yẹn wá sọ pé nǹkan wà táwọn lè ṣe. Ó ní kí bàbá tó bá ti lè rí aṣọ Mohbad tó làágùn sí, wọ́n máa ṣiṣẹ́ fún ìpínyà máa wà láàrin òun àti Wùnmí. Ẹ bá mi dè, ẹ máa bá mi dè mọ́lẹ̀. Ìpínyà máa wà, wọ́n máa pín òun àti Mohbad, wọn ò ní fẹ́ra wọn mọ́. Bàbá Mohbad wá dáhùn pé à ọmọ yìí kò fẹ́ rí mi àwọn onítàn, táwọn bá pè kó wá rí àwọn, kò ní wá. Táwọn bá lọ sọ́dọ̀ ẹ̀ gan, ó lè ní daddy mi, mò ń bọ̀ nísinsìn, á kàn fáwọn lówó mọ́tò, á jáde lọ. Ṣé ń gbọ́ mi? Ṣẹ̀dẹ̀ rántí pé mo sọ fún yín pé aṣọ tó làágùn sí lọ sọ pé wọ́n need? Bàbá Mohbad wá ní òkè nǹkan kù táwọn lè ṣe. Bàbá Mohbad wá pé ìyá Mohbad. Ìyá Mohbad tí ń gbàbọ̀dé fún Mohbad tipẹ́tipẹ́ o. Obìnrin yìí lọ́wọ́ sí ikú tó pa Mohbad sẹ́. Ìyá Mohbad, wàá káwọ́ sẹ́yìn rojọ́, wọ́n máa sọ̀kò pa ẹgbẹ́ yìí ni torí ó gbàbọ̀dé fún Mohbad. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Bàbá wa pé bàbá Mohbad. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ kí n block àwọn olórí burúkú apọ́kọ́jáyé. Mo rí block. Ṣé ń gbọ́ mi? Bàbá wa pé ìyá Mohbad. Ó ní báyìí báyìí lọ sọ o, to the extent pé bàbá tún mú woman yìí lọ síbẹ̀. Bàbá mú ìyá Mohbad lọ síbẹ̀. Ṣé ń gbọ́ mi? Ipe kó wá fetí ara ẹ̀ gbọ́. Ó dẹ̀ lóhun ti gbọ́, because òun ní access sínú ilé yẹn ju ọmọ ẹ̀ lọ, ju bàbá yẹn lọ́ngbà yẹn, because wọ́n ti ń fojú bàbá yẹn ráre. Wọ́n ti ní dandan kó wá fẹ́ ya Mohbad padà. Wọ́n ti ní kó lọ máa bá ya Mohbad sùn. Ṣé ń gbọ́ mi? Ìyá mo bàbá wa sọ pé nǹkan báyìí báyìí lọ́nìjò tí bàbá yẹn náà dẹ̀, bàbá yẹn náà sọ tí ìyá Mohbad gbọ́. Ìyá Mohbad dẹ̀ sọ pé òun ti gbọ́. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ lọ. Ìgbà tí olórí burúkú yìí máa lọ, bóyá ó lọ sọ fún Wùnmí ni o, kò yé wa.
Aṣọ tó wá mú lọ kán fi ṣiṣẹ́ yẹn, àṣé kò kí ń ṣe aṣọ tán làágùn sí tán need. Fake aṣọ Mohbad nìyá yìí lọ mú fún bàbá lọ fi ṣiṣẹ́ yẹn. Bóyá ká sọ pé ó ti máṣọ ìlágùn yẹn lọ fún ni, Mohbad lè má kú lẹ́nìí. Òun náà ló fẹ́ náà rẹ̀ sọ o. Ó sọ níbẹ̀ pé aṣọ fake lòun mú fún wọn. Ó ń kà ní nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn o. Gbogbo èyí tó sọ pé gbogbo wọn ń bọ́ta bọ̀ wá sọ̀rọ̀, jẹ́ kán bọ́ta wá sọ. Tí wọ́n bá pa irọ́ mọ́ bàbá yẹn, mo fún yín ní 7 days. Tí ẹ tọ́lọ́hùn ò bá ṣe yín yánmayànmá, kẹ má sin Ọlọ́run tí mò ń sìn mọ́. Ìyá Mohbad, gbogbo àwọn tó ń sọ pé ó fẹ́ wá sọ̀rọ̀, jẹ́ kán bọ́ta kán wá sọ̀rọ̀. Tí wọn ò bá sọ òótọ́ ọ̀rọ̀ yẹn, tí ikú bá tún kénu ilé wọn, tẹ́yẹ bá ké bí ẹyẹ, kó má kó fọlọ́hún mi, kó fi bú mi. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ò ṣe ń gbọ́ mi, tó fi sọ pé àṣírí yín máa tú, àṣírí yín máa tú. Àṣírí tó fẹ́ wá tú nìyẹn. Gbé bọ́ta, bring it on, ìyá Mohbad, bring it on. Tí ò bá bá Ọlọ́run bẹ̀, àwọn tó ti lọ bá plan tí Wùnmí ti fún lówó, ẹ fẹ́ wá parọ́ mọ́ bàbá, máa bọ́ ń ta. Mo fún ẹ 7 days, wọ́n á fi yín lákàlàkàlàkàlàkà. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, àyà ni mo fọwọ́ gbá, mi ò fọwọ́ gbọ́yàn bíi tiẹ̀. Ìyá Mohbad, lọ sọ fún wọn, gbogbo oògùn tó bá mọ̀ ṣe lọ ṣe, wọ́n á fi yín lákàlàkà. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, jẹ́ kán bọ́ta kán wá parọ́ mọ́ bàbá yẹn. Ẹ jẹ́ kí n máa pílẹ̀ lọ, kẹ́ máa gbọ́.
Èmi rò pé ẹni rò ní kú àjẹtẹ́ máa yí padà ni. Wá ń sọ kí n mú báìbù síta, kádùrà máa búra, kó máa ṣépè ní nǹkan tẹ́ mọ̀gbà tọmọ yẹn ń ṣiṣẹ́. Ṣé mọ̀gbà tí Mohbad ń jìyà ni?
Ṣé gbogbo yín gbọ́? Ó ń sọ fún bọ̀dá Múyìwá mẹ́yẹn pé wọ́n sọ pé kàdúrà máa búra kó máa ṣépè. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn fún yín. Ṣé gbogbo yín rántí pé mo ń bọ̀, block. Ṣé gbogbo yín rántí pé mo ń bọ̀, block. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ṣé gbogbo yín rántí pé ìjọ tí mò ń ṣe show, ṣe rántí tí ẹ̀gbọ́n bàbá Mohbad tó wá ń comment pé, "Bukky Jesse, I want to talk to you, I want to talk to you, I am Mohbad's brother"? Ṣe rántí? Ẹ bá mi confirm. Mo wá pe bọ̀dá yẹn jọ, sorry, bọ̀dá yẹn wá pè mí later. Mo ní kẹ́ ìkọ́nà àwọn tó ń follow mi kọ́ bá mi fún wọn ní. I've blocked them, I've blocked them. Anna, don't worry, I'm blocking them. Ṣé ń gbọ́? Èmi àti bọ̀dá yẹn ṣá connect. The first thing mo lè pe bọ̀dá yẹn sìn, the first thing tí mo kọ́kọ́ bá bọ̀dá yẹn sọ ìgbà tó ń ṣàlàyé fún mi, mo ní, "Uncle, ẹ̀ẹ́dẹ̀ ṣe mí ní favour kan. Ẹni tó bá mọ̀ mí dáadáa sọ fún yín, mo lè ní jọ̀gbọ̀n o, bọ́ mi ń fẹ́ jọ̀gbọ̀n fáwọn èèyàn, àbí kò yé yín?" Mo ní, "Uncle mi, ṣe lè bá mi ṣe nǹkan kan? Ṣe lè bá mi pè ya Mohbad àti bàbá Mohbad pọ̀, kó tiẹ̀ wo ikú ọmọ wọn, kó fi pawọ́ pọ̀, kó fi wá justice for Mohbad?" Bọ̀dá yẹn dẹ̀ láwọn tí ń pè wọ́n ti bọ̀dá yìí àti ìyá Mohbad máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ o. Wùnmí ló ní kó sá, Wùnmí ló ní kó má bá wọn sọ̀rọ̀ mọ́, pé bọ̀dá yẹn lè gbàbọ̀dè fáwọn. Bọ̀dá yẹn pè ìyá Mohbad, mo wà lórí fóònù. Ṣé ń gbọ́ mi? Ó pe ìyá Mohbad tí mò ń gbọ́. Meanwhile, bọ̀dá yìí ti kọ́kọ́ sọ fún mi ìgbà tí mò ń bẹ̀ wọ́n pé kán lọ fàyà Mohbad mọ́ra, kán jọ wá justice, ipe wọn lè máa wá justice separately. Ọ̀rọ̀ ò tí ì deep báyìí gbà yẹn. Ṣé ń gbọ́ mi? Bọ̀dá yẹn sọ pé àwọn ti pè ya Mohbad pé ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Ṣé rántí mi mọ̀ bí agbègbè yín rántí tí mo sọ fún yín dọ́nà pé wọ́n ní kó pàdé nípì kan, ipe wọn ò ní lọ sílé ara wọn, pọ́n máa pàdé ni. Bọ̀dá yẹn wá pè wọlé, wọ́n á ṣe three-way call, wọ́n á jọ sọ̀rọ̀. Ìyẹn mi ì sí bẹ́ẹ̀ gbà tó ń ṣe yẹn, ṣóyè yín? Bọ̀dá yẹn ní eré táwọn ń sá lójoojúmọ́ nìyẹn. Ṣé ń gbọ́ mi? To the extent pé bọ̀dá yẹn wá ní kí n hold on jọ yẹn. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní kí n hold on, káwọn tún pè wọ́n, kí n fetí ara mi gbọ́. Bọ̀dá yẹn dẹ̀ pé ya Mohbad tí mò ń gbọ́. Mo dákẹ́ sórí fóònù. Ṣé ń gbọ́ mi? Torí ẹ̀ máa ń sọ fún yín tí gbogbo yín sọ pé everything ní Bukky máa wá ń sọ ń ta. I don't come out and say everything. Àwọn ọ̀rọ̀ kan wà mo máa ń fi sọ́wọ́ ni. Ìtoríjọ́ mi ọ̀rọ̀ á wà kò ní sáyè, ìtoríjọ́ mi àyà wà kò ní sọ̀rọ̀. Ṣe àmì pé ká ní mo ti sọ̀rọ̀ yẹn ń gbà yẹn, ọ̀rọ̀ yẹn ò ní dùn báyìí sìn.
Bọ̀dá Múyìwá dẹ̀ pé ya Mohbad níjọ́ yẹn létí mi, mo dẹ̀ ń gbọ́. Wọn ò mọ̀ pé mi wà ń bẹ̀ o. Ṣé ń gbọ́? Bọ̀dá yẹn ní, "À, ẹ kalẹ́ mà." Mo gbóhùn ya Mohbad ní òun sọ fún mi o. À, ó ní, "Ẹ kalẹ́." À, ó ní, "Ṣe wà òkè?" Ó ní, "Ẹ̀dẹ̀ pẹ̀lẹ́." Ó ní, "Ẹ ṣé." Bọ̀dá yẹn ní, "Ṣe yìí wà nílé Mohbad?" Ó láwọn yìí wà ń bẹ̀. Bọ̀dá yẹn sọ pé, "Àdúrà ńkọ́?" Ó ládùúrà ti sùn. Ẹ máa gbọ́ mi o. Ó ní àdúrà ti sùn. Bọ̀dá yẹn ní, "Ẹ lọ bá mi jí." Ó ní ó ti sùn tipẹ́. Bọ̀dá yẹn wá sọ pé, meanwhile, ó dàbí the next day lọ ń lọ sí, ṣẹ́ ń gbọ́, the next day lọ ń lọ sí, ṣé the next day ní sàmù rántí mọ́, lọ sí coroner inquest. Bọ̀dá yẹn wá ní, "Ẹ lọ bá mi jí." Ó ní ó ti sùn tipẹ́, pé kò ní jí. Bọ̀dá yẹn wá ní òkè. Bọ̀dá yẹn tún wá ń bẹ̀ pé ṣó wá dá báyìí ká máa lọ sílé ẹjọ́, kí Wùnmí gbé lọ́ọ̀yà tiẹ̀, kí ìyá Mohbad gbé lọ́ọ̀yà tiẹ̀, kí bàbá Mohbad gbé lọ́ọ̀yà. Bọ̀dá yẹn ń bẹ woman yìí lójú mi ń jọ yẹn. Bọ̀dá yẹn ń sọ fún pé ẹ sọ fàdúrà pé gbogbo nǹkan tó bá mọ̀ ni kó sọ tó bá pè síbẹ̀ yẹn. Bọ̀dá yẹn ń sọ tí mò ń gbọ́ fún ìyá Mohbad pé bó tilẹ̀ jẹ́ pé mo ti pe àdúrà, bọ̀dá yẹn dẹ̀ ti bá àdúrà sọ̀rọ̀ before ọjọ́ yẹn náà o. Bọ̀dá yẹn ní bó tilẹ̀ jẹ́ pé mo ti pe àdúrà pé ṣó mọ̀ nǹkan kan nípa kó ẹ̀gbọ́n ẹ̀ kó sọ fáwọn. Ó lóun ò mọ̀. Àwọn tún ní kó gbé Báìbù kó fi búra. Ibẹ̀ lọ̀rọ̀ Báìbù yẹn ti yọ o. Ọ̀rọ̀ Báìbù tí ìyá Mohbad sọ, ibẹ̀ ló ti yọ o. Bọ̀dá yẹn ní kó gbé Báìbù kó fi búra lóòótọ́ tí ò bá mọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, because ó wà nù ilé ńjọ́ tó ẹ̀gbọ́n ẹ̀ kú. Bọ̀dá yìí try láti pe woman yìí àti bàbá pọ̀ pé kó jọ fọwọ́sowọ́pọ̀ wá justice. Woman yìí turn ẹ̀ down ni. Bọ̀dá yìí tún make another appointment. Ìyá Mohbad ń sọ́jọ́ ẹ pé òun ò lè sọ bí òun máa ráyè. Mo wà ń bẹ̀, bọ̀dá mú ìwà ń bẹ woman yìí. Ìyá Mohbad, ọ̀rọ̀ yóò tiẹ̀ tí ì lọ báyìí gbà yẹn, kò tí ì deep ń gbà yẹn. Ìyá Mohbad, ẹ lè jọ ṣe kínní lọ́tọ̀ọ̀tọ̀, ẹ lè jọ ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lẹ́gbọ̀n àbí kan tí mo sọ yẹn yín. So gbogbo pọ́n ní kí àdúrà gbé Bible yẹn. Yes, wọ́n ní kó gbé because ìtòró wà nínú ilé ìgbà tí Mohbad kú. Bọ̀dá yẹn dẹ̀ sọ pé kò lè parọ́ pé òun ò mọ nǹkan kan pa ẹ̀. Àbí kò yẹ yín? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ fẹ́ jogún ẹni tó bímọ, ẹ wá fẹ́ jogún ọmọ ẹ, ẹ wá ń support olórí burúkú a má ṣàǹfààní àṣìfi ọkọ tí mo fẹ́.
Why tó jẹ́ pé ẹ fẹ́ jogún, ẹ fẹ́ jogún? Ìyá Mohbad á ti dárúkọ ẹ fẹ́ jogún ọmọ ẹ̀ yẹn, á ti dárúkọ ẹ̀ tó 1 million times. Ìyá Mohbad, ta ló sọ fún ẹ pé ọmọ ọwọ́ Wùnmí ọmọ Mohbad ni? Ò ṣe ní sùúrù ká ṣe DNA, ká ṣe gbogbo ẹ̀. Why tó nǹkan ju jẹlẹ́dàá ẹ lọ? Why tó sọ pé kán lọ sí Mohbad? Ìwọ ò mọ̀ pé ìtìjú ló máa jẹ́ fún ẹ lọ́jọ́ ọ̀la tó bá gbé ọmọ yẹn dání, tó wá fọwọ́ tọ́ka sí pé ọmọ tó gbé dání yẹn kò ń ṣe ọmọ ọmọ bàbá Mohbad o, ọba lọ́la lọmọ yẹn. Báwo ló ṣe máa rí fún ìyá Mohbad? Ó ṣáà ń ti ọba lọ́la, ó ń ti ọba lọ́la sínú ilé ọlọ́ba. Inú ilé ọlọ́ba kẹrẹ àti lọ bèrè, wọ́n ní wọn ìjọba rí ń bẹ̀. Ó ṣáà ń ti ọba lọ́la, ó ń ti ọba lọ́la, ó ń ti ọba lọ́la, ó ṣáà ń force ọba lọ́la sínú ilé alọ́ba. Alọ́ba lè já lọ́ba lóòótọ́, ìran alọ́ba ò jọba rí. Báwo ló ṣe máa mú orí tó ń dádé tó bá fẹ́ sọ de orí tí ò dádé? Òun mọ́ ọba lọ́la, ó ṣáà ń lé ọba lọ́la, òun mọ òun lẹ̀ máa lọ́ba. Orí tó ń dádé, ọlórí adé òun sùn ta. Reverse is the case lọ́rọ̀ tọmọ Wùnmí báyìí. Wùnmí ti jẹ́ kórí adé sùn ta. Ó ń pọmọ lọ́ba lọ́la, ọba lọ́la, ó ṣáà ń dá padà sẹ́yìn, ó ń dá ọmọ lọ́mọ padà, ó ń dá sílé alọ́ba. Báwo lọ alọ́ba ṣe tọmọ ọba lọ́la? Ìyá Mohbad, ó ṣáà ń lẹ ọmọ yẹn, ó ń lẹ mọ́lé alọ́ba. Ṣé torí ogún ogún náà dẹ̀ ló ti ń sọ yẹn?
Ẹ wá ń support ẹ wá ń tì lẹ́yìn. Ẹ sọ pé ẹ wá justice of Mohbad. Ṣé justice of Mohbad lẹ wá yẹn? Ẹ sọ àwọn tó pa, Ẹ sọ nípa ẹ̀. Ah, ìwọ náà máa fẹ́ yá.
Ṣé gbogbo yín gbọ́? Ẹ sọ àwọn tó pa. Ìyá Mohbad, ìwọ ló bá sọ fún àwọn tó pa. Bàbá ò sí ń bẹ́ẹ̀ gbà tán pa. Ọkùnrin, ìwọ ò sí ń bẹ́ẹ̀ gbà tán pa. Ìwọ ló máa sọ fún wa, because ìgbà tí Mohbad kú tán, ìwọ ló pè é, ìwọ ní Darosha pè é, ìwọ ló máa ṣe kí báwọn people ṣe máa manipulate wa. Wọ́n ní tẹ́wé bá pẹ́ lára ọṣẹ àdọ̀ṣẹ. Ìyá Mohbad ti pẹ́ lá, ó ti pẹ́ pẹ̀lú Wùnmí. Wùnmí ti kọ nírọ́. Ṣe bọ́ ṣe manipulate wa? Ẹ sọ àwọn tó pa. Ìyá Mohbad, ìwọ àti Wùnmí lẹ máa bọ́ síta sọ fún wa, àti Darosha àtàdúrà, ẹ̀yin lẹ máa sọ fún àwọn tó pa Mohbad. Àwọn ò mọ ìtàlá wa, ìtàlá wa wà. Ẹ̀yin lẹ pátọ́, lẹ bọ́ síta sọ pé ó ti kú. So ẹ lè sọ pé àwọn la pa. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìyàwó bẹ́ẹ̀ ṣe fi ojú ọmọ obìnrin tó bá ti bí nǹkan tí bàbá Mohbad fi ojú Mọ́wùmí rí, bó ṣe máa fi ojú ọmọ obìnrin rí nìyẹn.
Ṣẹ́gun lórí burúkú ìyá ẹ̀, ẹ wo bó ṣe ń ṣépè fún ẹ̀gbọ́n bàbá Mohbad. Ó ní nǹkan tí bàbá Mohbad fi ojú Mọ́wùnmí rí. Ah, ìyá Mohbad ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọmọ́wùnmí tó ń sọ yìí, ó wà nínú ilé ìgbà tó pa ọmọ ẹ̀. 72 hours, 48 hours, 24 hours, ọmọ yìí wà nínú ilé. Ṣé o tiẹ̀ jókòó béèrè lọ́wọ́ Wùnmí rí pé kí ló fa òkú ọmọ yẹn? Tiẹ̀ sọ fún mi. Àbúrò ẹ̀ gangan ó fìbínú bọ́ta ìtorí ẹ promise yẹn pé ẹ máa bá fill ṣọ́ọ̀bù ẹ̀ up, ẹ tètè bá fill ẹ̀ up. Àbúrò ìyá Mohbad bọ́ta, obìnrin yẹn ó sọ pé, "Àǹtí mi, kí ló fa ẹ̀jẹ̀ tó soak sínú duvet tó wà lókè tarí yẹn?" Ṣé mo pé mo ò fẹ́ sọ̀rọ̀ ìtorí pé mo fẹ́ sọ̀rọ̀ ńjọ́ yẹn, ẹ sọ pé ká má tí ì sọ̀rọ̀ ipe torí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. Wùnmí tó yẹ pé wọ́n lọ lọ́wọ́ nù kú Mohbad, ẹ̀gbọ́n ìyá Mohbad sọ. Ìyá Mohbad, ìwọ wá ń ṣépè fún àwọn tó ń wá òtítọ́ òdodo fún ikú tó pa ọmọ ẹ. Òun gbèjà Wùnmí. Ó ní nǹkan tó fojú Wùnmí rí. Kò sí nǹkan tó fojú Wùnmí rí. Tí Wùnmí ò bá fẹ́ kójú òun rí nǹkan kan, kó bọ́ síta kó sọ bí Mohbad ṣe kú fún wa. Owó tó máa fún ẹ tó máa pa ẹ́ padà, wọ́n máa pa ẹ́ bọ́ ṣe pa ọmọ ẹgbẹ̀yìn. Ìyá Mohbad, Ọlọ́run fún ẹ second chance, ó fún ẹ first chance, ó fún ẹ second chance, wo third chance tó tún fún ẹ. Wùnmí máa fún ẹ gbogbo nǹkan yẹn, á dẹ̀ tún gbẹ̀yìn lọ pa ẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣe Èdùmàrè, má gbàgbé o, tá lọ bá lọ àbọ̀ ń bọ̀ o. Ìwọ ni ìwọ gbogbo ní generation oníkọ́ má gbé orin Mohbad síta. Bàbá ẹ̀ dẹ̀ ń wọ studio, ó ń ṣe fídíò. Oníkọ́ má ṣe orin ẹ̀. Bàbá ẹ̀ dẹ̀ ń wọ studio, ó ń ṣe fídíò. Ẹ̀ sọ fún un, ẹ̀yin ìran kírun yìí, ẹ̀yin ìran.
Ìyá Mohbad, ibo ló ti sọ pé kó má gbórin Mohbad síta? Àdúrà tí ń gbórin Mohbad síta náà, Darosha tí ń gbórin Mohbad síta, Prime Boy tí ń gbórin Mohbad síta náà. Ẹ notice gbogbo yẹn, notice woman yìí, property ló ń jà fún. Àwa wí tán, wọ́n sọ pé bàbá ń jà fún property. Ó yìí pé bàbá kó jà fún property torí bàbá ló tọ́jú ọmọ yẹn, ó jìṣẹ́ jìyà lórí ọmọ yẹn. Àbẹ́ ẹ̀gbọ́n ni wọ́n gbé orin Mohbad síta. Ṣé bàbá ló gbé orin Mohbad? Ẹ rí pé lórí burúkú ni ìyá yìí. Darosha ló wà àtàwọn àdúrà ló ń kọrin pẹ̀lú Mohbad. Báwo ni tí bàbá ṣe jẹ́? Ṣé bàbá tiẹ̀ mọ record label lọ́mọ ẹ̀ ni? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìran ẹranko tó jẹ́ pé àwọn ọmọ mi kò ọmọ mi ẹ̀yà kan náà ló kúkọ àdúrà tó lè jẹ́ orúkọ yín, kò dẹ̀ lè jẹ́ orúkọ yẹn mọ́ torí pé.
Ṣé ń gbọ́ ya ẹ̀? Kí ni Wùnmí ò bá fún tó sọ pé àdúrà ló kù nínú àwọn ọmọ tó lè jẹ́ orúkọ surname bàbá? Ipa àdúrà ò dẹ̀ lè jẹ́ surname yẹn mọ́. So ìyá yìí mọ̀ gbà, ìyá yìí ló ti àdúrà ń gbà yẹn àti Wùnmí. Nǹkan tí Wùnmí fún sínú fèrè yín ló ń fọn jáde. So ìyá yìí mọ̀ nípa pé àdúrà bọ́ta tó lọ dì sóònù bàbá ẹ̀. Ó mà ṣe o. Ìyá Mohbad, ẹkún ọjọ́ alẹ́ ló ń sùn yìí. Ọ̀nà ó dìgbẹ̀yìn kó tó yó lóko àdá, ó dìgbẹ̀yìn kábùké tó mọ̀ ẹ́ pé ẹrù ní kí ẹ̀yìn òun. Ìyá Mohbad, ẹkún ọjọ́ alẹ́ ló ń sùn tó bá rẹ́ni sọ fún ẹ. Sórí ìjọ tó bá sin Mohbad, ìjọ yẹn ló máa wọ̀ tún ló máa wò sí, ló ní rẹ́nì kankan mọ́. Wàá wá máa wá omi lójú, ò ní rí. Ò ń ṣe gbogbo eléyìí sìn ìtorí peanut, ìtorí nǹkan tó máa jẹ tó máa tán, ohun ayé abáyé lọ. Ọmọ tó finú ẹ bí, ò láání ọmọ, ò láàánú ọmọ, ìkànnì ẹ. Òkò àṣìtánì tó lọ ń jù Mẹ́kà, ìyá Mohbad, ìwọ ló jẹ́ kó máa jù fún. You are a disgrace to every woman in the world. Ìwọ lanu, Òun support ọmọ tó mọkú tó pa ọmọ ẹ, ọmọ tó wà ń bẹ́ẹ̀ gbà tọmọ ẹ kú tí ò lè sọ nǹkan tó pa ọmọ ẹ. Definitely, ìyá Mohbad, ó mọkú tó pa ọmọ ẹ. Ẹ máa gbọ́ lọ.
Ìkà ní ẹ ti ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù òkú ọ̀run, ẹ bẹ̀rù Mohbad. Ṣé o dá Mohbad yẹn mọ̀ gọ́sẹ̀? Ṣé o lè bọ́ síta kó sọ pé ó dá mọ̀? Ìyá ẹ bọ́ síta, ó ń ṣépè fún mi. Èmi náà máa níyà sí tèmi, mo máa níyà sí tèmi. Mo fi yín sílẹ̀, mò ń wò yín, mo ń wo bí tẹ́ fẹ́ ṣẹlẹ́yà ara yín dé. Mo wá rí pé ẹ̀ṣin ṣẹlẹ́yà nìṣó, ṣùgbọ́n èmi o, òun kọ́ ló bí Mohbad o. Kò tètè sọ fún un. Tó bá ṣe pé òun ló bí Mohbad, kò ní máa ṣorí burúkú tẹ́jọ́ ń ṣe yẹn. Ó sọ pé ìyàwó níyàwó ni mí ní kóòtù. Ṣé bó sọ fún ẹ pé ìyàwó níyàwó ni mí? Èmi ò dẹ̀ tún ṣe torí o lè ìwà jìbìtì tí mi ò fẹ́ bá ṣe. Òun náà lẹ bọ́ síta lẹ ṣe ń ba orúkọ ara yín jẹ́, tó fi mí ṣẹlẹ́yà láì ṣe mi. Ó fi orí ẹ̀ ṣẹlẹ́yà, ó fi ẹlẹ́dàá ẹ̀ ṣẹlẹ́yà. Ẹlẹ́dàá yín dẹ̀ ẹ máa ṣẹlẹ́yà níbẹ̀ ṣe wáyé. Pàtàkì tó bá ṣe pé mi kì í ṣàwòrán Ọlọ́run ló kù, ṣùgbọ́n èmi àwòrán Ọlọ́run, tí àwòrán Ọlọ́run kan wá gbógun sí mi.
Ṣé ẹ̀ ń gbó pònú ìyá ẹ̀? Àwòrán Ọlọ́run ìwọ. Ọlọ́run máa kọ́ ìbínú o. That is why he's called a merciful God. He's truly a merciful God, because if not, ìwọ sọ pé wọ àwòrán Ọlọ́run. Ẹ jọ náà, gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ̀yin abiyamọ, ṣé olórí burúkú ìyá yìí ṣó ti gbàgbé pé Wùmí máa rì má rí? Kí ló ń Wùmí lè jáde nulẹ̀? Wùmí fẹ́ dóko ni. Wọ́n ti ń gbókó wá ká Wùmí mọ́lẹ̀. Bàbá ọba lọ́la ti fẹ́ wálé. Nǹkan tó ṣe lóbìnrin jáde nìyẹn. Ṣé ìyá yìí ti gbàgbé pé Wùmí máa rì má rí? Bàbá ọba lọ́la tí wọ́n ti wá ń fokó ká Wùmí mọ́lẹ̀. Ṣé ìyá Mohbad rò bí pé Wùmí máa wà bẹ́ẹ̀ ẹ forever ni? Ìyá 60 gan tọkọ ẹ̀ kú, òyìn fẹ́ dókó rì má rì. Ṣé ìyá yìí ti gbàgbé pé Wùmí máa rì má rì ni ló fẹ́ fi ìjẹkújẹ bí ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́? Ẹ gbà mí, ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí.
Ọlọ́run máa fìyà jẹ yín. Òkú Mohbad, Ọlọ́run máa fìyà jẹ yín. Agbára Ọlọ́run Èdùmàrè. Ìkà ni ẹ o. Ṣé bí wọn náà bímọ tiẹ̀, ìwọ náà máa rí wọn wá ṣọmọ titiẹ̀ náà bẹ́ẹ̀. Ṣé bọ́mọ Yorùbá ni ìwọ náà? Ìwọ náà máa rí wàá ṣọmọ titiẹ̀ náà bẹ́ẹ̀. Ìyá ẹ̀ náà bọ́ síta, ń ṣépè fún mi. Ìyá mi ń wò báyìí, ìyá mi ò sọ̀rọ̀. Ah, ṣé mọ̀gbà tí mo lóyún Mohbad ni? Ẹ mọ̀gbà tí mo ń jìyà lórí ẹ̀ ni? Ṣé bàbá Mohbad mọ̀gbà tí mo lóyún Mohbad ni? Béèrè lọ́wọ́ ẹ̀ pósù mélòó ni Mohbad wà tí ó bí mọ̀ mi lóyún. Òun kọ́ ló bí Mohbad o. Mo rán ẹ sí i o, torí ìwọ lọ̀gá ẹ̀, ìwọ ló ń tì gbogbo nǹkan tó ní kó ṣe pé kó má ṣe. Òun lọ sí studio, ojú ń fọ́, ojú yín fọ́, ẹ ríran. Ó lọ sí studio, ó lọ ṣe, ó ń ṣẹlẹ́yà kiri ìlú. Àwọn tẹ́ ẹ̀ sanwó fún, tẹ́ ẹ̀ fún lówó, wọ́n á support yín. Ẹ máa ríran wò, ẹ sì máa wo fíìmù, ẹ máa lá wo Amẹ́ríkà tó wà yín, bóyá lóyún mi mọ́ tó wà ń bẹ̀ o, wà á ríran wò ń bẹ̀. Ẹ máa post ẹ síta ń sìn tí gbogbo ayé máa rí ẹ tó bá.
Ah, kí ló lórí burúkú fẹ́ ṣe? Ìran tó ń rí wò gbà tọmọ ẹ̀ ń sunkún fún ẹ àti ẹ̀gbọ́n bàbá bàbá gbogbo ayé. Ìran tó ń rí wò ìgbà tọmọ ẹ̀ ń sunkún fún ẹ pé Wùnmí ń pa òun lọ, àbí tí obìnrin yìí dín ni, àbí gbogbo yẹn ìrántí ni màá play ẹ̀ fún yín tí Mohbad sọ pé, "You know how to make me sad and go and report to my mother." But reverse was the case. Ìgbà tó bí olórí burúkú ìyá ẹ̀ ìpè, ṣé ó mọ̀ ẹ́ pé Mohbad àtìyàwó ẹ̀ máa ń jà? Ó ní wọn kì í jà o, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àbẹ́ ẹ̀gbọ́n lórí burúkú àṣìtání àṣìtání àṣìfẹ́ ìyàwó tó pera ẹ̀ níyà Mohbad. Abẹ́ ẹ̀gbọ́n ni, abẹ́ ẹ̀gbọ́n ni. Oní Amẹ́ríkà tí bọ̀dá yẹn wà á ríran wò mbẹ̀. Kí ló fẹ́ ṣe? Kò ní dá fún ẹ̀yà Mohbad, kò ní dá fáwọn alátìlẹyìn. Bring it on. Wọ́n ní tẹ́rin méjì bá jà, ilẹ̀ ẹbẹ̀ ló máa jìyà. Ìyá Mohbad, dán Ọlọ́run mi wò, fímú ìwá sílẹ̀, wá fèsì mi, wá fi ẹ lákàlàkà.
Bá dẹ̀ gbógun sí mi, ogun máa pa. Tẹ́ bá torí mi lọ ṣògùn, bí tẹ́ bá lọ ẹ̀yìn dé lórúkọ Jésù. Ẹni tó bá torí mi lọ lé babaláwo, babaláwo yín.
Ìyá Mohbad, sọ ẹnu ẹ mú báyìí, ẹnu ẹ mú báyìí. O dẹ̀ lè fi gbogbo agbára ẹ, gbogbo ẹnu ẹ tó mú bíi typewriter aláfọwọ́tẹ̀ tí ìyá rẹ̀ mi máa ń lò gbà tó ń ṣiṣẹ́ secretariat ní 1907, ní 1967. Ẹnu ẹ mú. Ẹ ti mọ àwọn typewriter yẹn, wọ́n máa fọwọ́ sún síwájú báyìí, sún sẹ́yìn. Àwọn ló máa wà lẹ́nu ọ̀nà kóòtù ní Òyìnbó. Ẹ ti rántí àwọn secretary yẹn, wọ́n jókòó síta báyìí. Àwọn typewriter yẹn, ṣe tí wọ́n tiẹ̀, wọ́n máa fọwọ́ sún síwájú, wọ́n máa fọwọ́ sún sẹ́yìn báyìí. Ẹ wo bẹ́nu ẹ ṣe mú. So o lè ṣe gbogbo síá yìí.
Wùnmí dẹ̀ ń pa ọmọ ẹ lọ. Wọ́n ní Wùnmí fi oògùn sínú noodles. Gbogbo òbò Mohbad, Wùnmí ti pín fún gbogbo Lẹ́kí. Ọ̀rẹ́ méjì mẹ́wàá máa jókòó, gbogbo wọn ti do tán mọ́bẹ̀. Ó gbọ́ba lọ́la, orí adé òun sùn ta, ó mórí adé, ó tì mọ́ ṣídìròdù títí títí, ó tún kúrò lọ ṣídìròdù sí àmọ́ àdírẹ́sì ẹ. Ìyá Mohbad, so ó mọ gbogbo ìjà yìí jà, ó lè jàjà bí ọmọ tó tó yìí. Ọmọ ẹ wá ń sọ fún ẹ lójoojúmọ́ pé Wùnmí ń pa òun lẹ́kún, Wùnmí ń pa òun sára, Wùnmí ò jẹ́ kóun rí ilé ayé gbé, Wùnmí jẹ́ kóun ṣòwò, kò jẹ́ kóun rérè ọjà. Àbó fẹ́ sọ pé Mohbad ò sọ fún ẹ ni, ṣùgbọ́n ó dákẹ́, because tí Wùnmí bá ti fún ẹ ní peanut, wàá ní kò síjà, wàá ní kò síjà. Ìyá Mohbad, àwọn ogun ọ̀run abíẹ́, wọ́n á fi ẹ́ lákàlàkà. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ ni.
Oyin yẹn ló máa pa yín. Ẹni tó bá torí mi lọ.
Mo ń bọ̀, ẹ má bínú o, ẹ má bínú o. Ó dàbí kíní yẹn lọ sílẹ̀. Ń bọ̀.
Mi mọ́ tó wà ń bẹ̀ o, wàá ríran wò ń bẹ̀. Ẹ máa post ẹ síta ń sìn tí gbogbo ayé máa rí. Ẹ tó bá dẹ̀ gbógun sí mi, ogun máa pa. Tẹ bá torí mi lọ ṣògùn bí tẹ bá lọ, ẹ̀yìn dé lórúkọ Jésù. Ẹni tó bá torí mi lọ lé babaláwo, babaláwo yín yẹn ló máa pa yín. Ẹni tó bá torí mi lọ lé oníṣègùn, oníṣègùn yẹn ló máa pa yín. Àfi tó bá ti sọ̀rọ̀, àfi tó bá gbọ́ Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá mi. Ìpè ìyá mi máa bí yín lérò, máa ṣèdájọ́ yín. Ọmọ tèmi bí tí Ọlọ́run fún mi, ẹ pa tán, ẹ wá fojú ẹ ṣé bí ìwọ̀n bí
Ṣé ń gbọ́, ìyá Mohbad? Ọmọ tẹ́mi bí tọ́lọ́run fún mi. Olórí burúkú lobìnrin yìí o. Ṣó ní dementia ni? Ṣé dementia ti setting sọ́dọ̀ ìyá ẹ̀ ni? Ọmọ tó bí tọ́lọ́run fún ẹ, Ọlọ́run fún ẹ lọ́mọ yẹn lóòótọ́. Wọ́n dẹ̀ jíṣẹ́ fún ẹgbà tó bímọ yẹn, wọ́n náà ọmọ ológo ni, kò tọ́jú ẹ̀ dáadáa. The fact pé wọ́n sọ fún ẹ pé ọmọ ológo ni, ó máa já ọmọ yẹn sílẹ̀. Ẹ bá pe Sister Tẹ́ni. 10 years I no see mommy, 10 years I no see mommy. Ìyá bàbá wa tún sọ fún wa pé kò ń ṣe 10 years, 15 years ló fi pín kiri. 15 years ló fi fi Mohbad sílẹ̀. 10 years I no see mommy. Olọ́mọ tọ́lọ́ ń fún ẹ. Ẹ rí i pé bí ògùn bí ògùn ló ń sọ ni. Wọ́n ti ṣògùn títí, ògùn wọn ń padà sí wọn lórí ni, ògùn wọn ń padà sí wọn lórí ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ pé bóyá ìyá Ọládé mú òun àti ibo ló mú òun àti Promise lọ? Ṣé bí mo fún wọn ní fake aṣọ, ibo ló mú wọn lọ?
Ṣé gbogbo yín ti gbọ́ ọ̀rọ̀ aṣọ tí mo sọ ló ń sọ yẹn o? Ẹ jẹ́ ẹ bá mi sọ tẹ bá gbọ́. Ṣẹ gbọ́? Ìyá Lọ́ládé yẹn àti bàbá, ìyá Lọ́ládé yẹn ló mú bàbá lọ síbẹ̀, ibi aládùúrà yẹn. Ṣé gbogbo yín ṣe rántí pé mo sọ ń sìn? Ìyá Lọ́ládé yẹn ló mú bàbá lọ síbẹ̀ tó sọ pé wọ́n ní ìdí aṣọ tí Mohbad láàgùn sí láti fi ya òun àti Wùnmí. Ṣẹ gbọ́ sìn? Ṣẹ gbọ́ tí mo sọ? Ó ní mo fún wọn ní fake aṣọ. Ẹ jẹ́ kí n tún sún sẹ́yìn kẹ́ gbọ́. Ẹ jẹ́ kí n sún sẹ́yìn kẹ́ gbọ́.
Díẹ̀ náà bọ́sítà ń ṣépè fún mi, ìyá mi.
Oh sorry, ẹ má bínú. Ah ah, kí ló ṣe fóònù tó ń lọ sílẹ̀? Mo ń bọ̀. Ẹ tún gbọ́, ẹ tún gbọ́.
Ọlọ́run máa fìyà jẹ yín. Òkú Mohbad, Ọlọ́run máa fìyà jẹ yín. Agbára Ọlọ́run Èdùmàrè. Ìkà ni ẹ o. Ṣé bí wọn náà bímọ tiẹ̀, ìwọ náà máa rí i. Wọ́n wá ṣọmọ titiẹ̀ náà bẹ́ẹ̀. Ṣé bọ́mọ Yorùbá ni ìwọ náà? Ìwọ náà máa rí i. Wàá ṣọmọ titiẹ̀ náà bẹ́ẹ̀. Ìyá ẹ̀ náà bọ́sítà ń ṣépè fún mi. Ìyá mi ń wò báyìí, ìyá mi ò sọ̀rọ̀. Ah, ṣé mo gbà tí mo lóyún Mohbad ni? Ẹ mọ̀ gbà tí mo ń jìyà lórí ẹ̀ ni? Ṣé bàbá Mohbad mọ̀ gbà tí mo lóyún Mohbad ni? Béèrè lọ́wọ́ ẹ̀ pósù mélòó ni Mohbad wà tí ó bí mọ̀kùnrin lóyún. Òun kọ́ ló bí Mohbad o. Mo rán ẹ sí yín o, torí ìwọ lọ̀gá ẹ̀, ìwọ ló ń tì gbogbo nǹkan tó ní kó ṣe pé kó má ṣe. Òun lọ sí studio, ojú ń fọ́, ojú yín fọ́, ẹ̀ ríran. Ó lọ sí studio, ó lọ ṣe, ó ń ṣẹlẹ́yà kiri ìlú. Àwọn tẹ́ ẹ̀ sanwó fún, tẹ́ ẹ̀ fún lówó, wọ́n á support yín. Ẹ máa ríran wò, ẹ sì máa wo fíìmù, ẹ máa lá wo Amẹ́ríkà tó wà yín, bóyá lóyún mi mọ́tò wà ń bẹ̀ o, wàá ríran wò ń bẹ̀. Ẹ máa post ẹ síta ń sìn tí gbogbo ayé máa rí. Ẹ tó bá dẹ̀ gbógun sí ogun máa pa. Tẹ́ bá torí mi lọ ṣògùn bí tẹ́ bá lọ, ẹ̀yìn dé lórúkọ Jésù. Ẹni tó bá torí mi lọ lé babaláwo, babaláwo yín yẹn ló máa pa yín. Ẹni tó bá torí mi lọ lé oníṣègùn, oníṣègùn yẹn ló máa pa yín. Àfi tó bá ti sọ̀rọ̀, àfi tó bá gbọ́ Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá mi. Ìpè ìyá mi máa bí yín lèrò, máa ṣèdájọ́ yín. Ọmọ tèmi bí tí Ọlọ́run fún mi, ẹ pa tán, ẹ wá fojú ẹ. Ṣé bí ìwọ̀n bí lè pé bóyá ìyá Ọládé mú òun àti ibo ló mú òun àti Promise lọ? Ṣé bí mo fún wọn ní fake aṣọ, ibo ló mú wọn lọ? Ẹ tí mọ̀ nǹkan kan, mo fi sí yín sílẹ̀, mo ṣe ń wò yín, mo ṣe ń wò yín. Mo rò pé bó lẹ fẹ́ bàdé. Ẹ̀yin kà burúkú yìí, ẹ̀yin kà máa ṣàǹfààní, ẹ̀yin ìrankíran òṣì. Ìyá ẹ̀ náà bọ́ síta.
Ó ń lo aago ọ̀fọ̀ tó sì máa lù lé lórí. Ó ń lo aago lé mi lórí pé èmi ṣé èmi gbọ́mọ sílẹ̀. Ṣé mo gbà tí mo gbọ́mọ sílẹ̀, ó ká mi mọ́rí ọkùnrin torí pé ẹ parọ́ mọ́ mi, pé ẹ ká mi mọ́rí ọkùnrin. Ìyá ẹ̀ náà parọ́ mọ́ mi. Ẹjọ́ máa ṣòfò yín, ẹlẹ́dàá mi máa fìyà jẹ yín.
Ìyá Mohbad, ṣé kìí sọ nǹkan tó ń ka lára? Ṣé wọn pọ́n ní Mohbad gbalé fún wọn ní kóòdù ilé ńlá? Òun náà ló sọ, ó ní Mohbad gbalé ńlá fún wa tó ní kí bàbá wa kó wa máa bá mi gbé. Bàbá ò jẹṣẹ́ yẹn rárá. Bàbá lùkèwé ni, bàbá ò jẹṣẹ́ yẹn. Ẹ wá mọ̀ nǹkan tó tàyà Mohbad lára. Ó wò pé ah, ọmọ ló dùn tó yìí. Bàbá ló bá bad Christian Dior sójú níbẹ̀rẹ̀ kẹ̀tẹ̀. Ó tún wá gbọ́ tí bàbá sọ pé, "I'm looking for a girlfriend." Ìyá Mohbad ó ti sọ pé ó ti lọ, ó ti lọ. Kò ṣe bíi tiẹ̀, olóbò pẹ́ẹ́lí, kò ṣe bíi tiẹ̀ ni bàbá Mohbad wà. Ọmọ tó máa tún ẹ̀jẹ̀ wọn ṣe, ẹlẹ́jẹ̀ tútù mìnìmìnì. Nǹkan tó ń ṣe nìyẹn o. Ìkọ́ra àtà ló fi máa jẹ o. Ó ṣàfẹ́ jẹṣẹ́ yẹn, ó fẹ́ jẹṣẹ́ balọ́ba, kò fẹ́ fi iṣẹ́ yẹn sílẹ̀. Iṣẹ́ yẹn ń dùn. Tí ò bá ṣe pé kò fẹ́ fi iṣẹ́ tó ń jẹ lọ, ṣé bàbá máa ń náwó dẹ̀? Bàbá máa ń náwó ya ni. Iṣẹ́ yẹn ó miss iṣẹ́ yẹn. Ṣé gbogbo yín rántí báwo ló ṣe máa kúrò ní ọkọ tó bímọ sí, tó máa sọ pé Mohbad sọ ó lọ gbalé fún ẹ, pé wọ́n tún fi bàbá Sunday duress débi pé Mohbad tí bàbá ò bá máa do ipò wò ní ra mọ́tò fún bàbá. Ìyá Mohbad, ó rí pé bàbá ti fine gan, ó ga jù. Ìyá Momo, ìyá Momo, ó yá ní kí Wùnmí fún ẹ, ó yá ní kó fún ẹ lákọ̀dà ọba. Ìyá Momo, ìyá Momo, ìyá Momo, ó ti mí sí oko bàbá Mohbad. Ó lè ṣọ̀ngbọ̀n ṣọ̀ngbọ̀n. Ó rí bàbá Mohbad níjọ́ yẹn. Ṣe mọ̀, kò mọ̀ pé dìyẹ inú gòṣì lè jàgbàdo. Ẹ mọ̀, ó ti fojú wo bàbá Mohbad bó ṣe máa wọṣọ àǹkárá kan fọ́dún kan yẹn. Ojú yẹn ló fi wò wọ́n, ó fojú àná wò kú. Ṣó fẹ́ gbọ́? Bójú pa fírí gan, Wùnmí fẹ́ jẹ́ṣẹ́ bàbá. Bójú pa fírí, Wùnmí fẹ́ jẹ́ṣẹ́ bàbá. Bó ṣe wà yẹn, tí bàbá ò bá dẹ̀ máa ń jalè ṣú, Wùnmí ló pọ̀ fún wọn. Bí Wùnmí ṣe wà yẹn, òbú ẹ̀ ń gbé fún kẹ́ni. Bó ṣe rí bàbá ń jọ yẹn, wọn ò believe ẹ̀. Bàbá jáde tán ni pẹ̀lú Versace tí wọ́n, Versace tí wọ́n. Bàbá bá lo bàbá Christian, ìbòjú Christian Dior, kò ní da fẹ́ tí ò ní da fún. Ẹ dúró. Abẹ́ ẹ̀gbọ́n mi, bó ṣe wo bàbá ń jọ yẹn, ó fojú àná wò kú bàbá ni. Ó rò bí bàbá Joseph tó ń fi sílẹ̀ lẹ́jọ́sí tó tẹ̀lé babaláwo lọ. Ìyá Mohbad sọ pé ó ti lọ, ó lè rí bàbá Mohbad mọ́. Ṣé àwọn tó wà ń tàn sìn, àwọn tó máa ń lu obìnrin, tó máa fẹ́ lù pa, tó máa gbowó ẹ̀, tó máa tún lè dáta, àwọn tó máa dóyà, tó máa dó ọmọ, àwọn lókun tàn sìn. Ó lè rí bàbá Mohbad mọ́. Ọlọ́run ti fún bàbá Mohbad, ó dẹ̀ sọnù. Orí bàbá Mohbad ni. Bàbá Mohbad look very fresh. Bàbá Mohbad ṣàkọtọ. Ṣé ìwà pé mo sọ fún yín jọ yẹn, mo ní bàbá Mohbad àbájọ, bàbá Mohbad wá lógo ẹgbẹ́ òdùn wọn o. Wọ́n wá wọnú bẹ̀rẹ̀ kẹtẹ bí ẹntẹ́gbẹ̀ ń dùn ẹgbẹ́ òdùn bàbá Mohbad o. Ìyá Mohbad ló ń ṣakọ sí o. Bàbá bá look straight, ó keep straight face. Ìyá yín, bàbá bá ṣe tán, ìyá Mohbad ni bàbá ṣe gbogbo yẹn sí o tá ti mọ̀. Bàbá bá ní, bàbá bá smile lẹ́yìn ọmọ ilẹ̀ tó pupa yẹn. Bàbá bá fọwọ́ kọ́ ọmọ lọ́rùn. Bàbá ní, "I'm looking for a girlfriend." Ìyá Mohbad, how market ó mọ́ lò, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ń ta ẹ́ lára nìyẹn. Torí jọ́ torí bàbá ń bẹ̀ yẹn ló bẹ̀rẹ̀ sí ní send voice note. Ó wá fi kanra ìta máa jẹ́. Ṣé èmi ni mo ní kó má rẹ̀ ní dúró ẹbí tèmi náà ni. Oh. Ah, ó tá bá pè ya Mohbad lẹ́ni pé kóun àti bàbá parí ìjà, á parí ìjà, á jẹ́wọ́ ẹni tó pa Mohbad. Ó yìí mú bàbá Mohbad bàjẹ́ bàjẹ́. Tẹ́ bá lọ gbọ́ interview ẹ̀ lọ́dọ̀ àwọn set apọkọjáyé, ẹ mọ̀ pé fẹ́ bàbá Mohbad ó yìí wà lọ́kàn ẹ̀. Rántí o, rántí o, rántí pé mo fẹ́ràn rẹ, bàbá Mohbad Joseph, bàbá Dùrà, bàbá Blessing. Ó mọ̀ dájú mo fẹ́ràn rẹ, mo fẹ́ràn rẹ, òní fẹ́ mi, òní tèmi. Ìyá Mohbad, mo lẹ́yìn tí máa fún ẹ. Mo ń bọ̀, jẹ́ ká máa gbọ́ lọ.
Òkú ọmọ mi máa fìyà tó bá yẹ pé lóòótọ́ ní gbogbo ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ yẹn bó ṣe rí yẹn, àti pé lóòótọ́ ọ̀rọ̀ tí Jòsí sọ bó ṣe rí yẹn, lẹ́lẹ́dàá mi ò ní fìyà jẹ, ẹlẹ́dàá òkú òru ò ní fìyà jẹ. Wo, mo sì ní bàbá Ọlọ́run, ó sì kú, ẹlẹ́dàá òkú bàbá mi máa fìyà jẹ yín.
Yẹmi my lover.
Lágbára Ọlọ́run.
Yẹmi my lover song.
Fún mi gbẹ náà, ṣé mo ní kẹ́ má ṣe ilé ayé yín ni? Ta ló ràn yín sí mi? Ìyá, ṣé ẹbí mi jẹ́ ìran yín lówó ni? Ẹ̀yin olè, ẹ tún fẹ́ jogún ọmọ ọlọ́mọ tó bímọ. Ẹlẹ́dàá ọmọ yẹn máa ṣépè fún yín, ẹlẹ́dàá ìyá máa fi.
Ṣé ń gbọ́? Ẹ̀yin olè, ẹ tún fẹ́ jogún ọmọ ọlọ́mọ tó bímọ. Ìyá Mohbad, get this into your dumb skull. Wùnmí máa bá rí ìwọ àti bàbá Mohbad lẹ̀ lè rí Mohbad mọ́ o. Ìyá Mohbad, Wùnmí máa má rí ogún ọba lọ́la kọ́, ààfin lógún ọba lọ́la wà, ààfin orí adé ń dúró dé ń bẹ̀. Ààfin lọ́ba lọ́la, ogún ọba lọ́la wà. Ogún ọba lọ́la ò sí nílé alọ́ba, kò sí ní gbẹ̀rígbẹ̀, kò sí ní Lẹ́kí. Ààfin lógún ọba lọ́la wà. Yé yé àtàṣì ọba lọ́la mọ́ alọ́ba kò tán mọ́ra wọn. Alọ́ba, ọba, ọba wà nù méjèèjì, ṣùgbọ́n kò jọra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá ní ọ̀tọ̀ lórìn ló ń jẹ́ alọ́ba, ọba lọ́la. Ọba wà nù méjèèjì, ṣùgbọ́n kò jọra wọn.
Fìyà jẹ yín. Ọjọ́ sí ìyá ẹ̀dẹ́jẹ̀ lé lórí tó bí, ó máa fìyà jẹ yín. Ó ń ṣépè fún ọmọ ọmọ mi. Ẹ ò lè bọ́ síta, ó sọ pé òun á justice of Mohbad. Ẹ̀yin ò lè ìrankíran, ó lè wọ́ máa pariwo yín síta. Gbogbo èyí tí mo fi fún yín láyè yẹn ti tó. Ẹ tún gba ṣẹpẹtẹ rẹ gbọ́dọ̀ gbà lọ.
Ó ti dárúkọ Ìyábọ̀ mbẹ yẹn, ó náà gba ṣẹpẹtẹrì lọ. Ṣé kí kọ̀rọ̀ mímú máa ń wò wá gan. Now, kí ni mo fẹ́ fàyọ? Ó sọ statement kan mẹ́, ẹ jẹ́ kí n sún sílẹ̀ sẹ́yìn padà díẹ̀ kẹ́ gbọ́. Ń bọ̀.
Parọ́ mọ́ mi bí ẹ̀ka mọ́rí ọkùnrin, ìyá ẹ̀ náà parọ́ mọ́ mi. Ẹjọ́ máa ṣòfò yín, ẹlẹ́dàá mi máa fìyà jẹ yín, òkú ọmọ mi máa fìyà. Tó bá yẹ pé lóòótọ́ ní gbogbo ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ yẹn bó ṣe rí yẹn, àti pé lóòótọ́ ọ̀rọ̀ tí Jòsí sọ bó ṣe rí yẹn, lẹ́lẹ́dàá mi ò ní fìyà jẹ, ẹlẹ́dàá òkú òru ò ní fìyà jẹ. Wo, mo sì ní bàbá Ọlọ́run, ó sì kú, ẹlẹ́dàá òkú bàbá mi máa fìyà jẹ yín lágbára Ọlọ́run. Kí ló dé tẹ́ fún mi, tẹ́ fẹ́ fún mi gbẹ náà? Ṣé mo ní kẹ́ má ṣe ilé ayé yín ni? Ta ló ràn yín sí mi? Ìyá, ṣé ẹbí mi jẹ́ ìran yín lówó ni? Ẹ̀yin olè, ẹ tún fẹ́ jogún ọmọ ọlọ́mọ tó bímọ. Ẹlẹ́dàá ọmọ yẹn máa ṣe.
Ṣé ń gbọ́? Ẹ tún fẹ́ jogún ọmọ ọlọ́mọ tó bímọ. Ìyá Mohbad, gbogbo ẹjọ́ tó ń rò yìí, Wùnmí ló jẹ́ kó máa bá rò ó. Ẹnu ẹ ṣá prampram, ó ṣá pónpó. Ṣé Jòsí so ìwọ ló so ìyá Mohbad ló ń pe bàbá ń Jòsí? Mo rò báwọn family ọ̀pọ̀ kọjá lé ló sọ bàbá ní Jòsí ni. Ṣé pet name tí wàá ti bàbá ń pera yín nìyẹn? Bàbá pè wọ́n baby, wàá pè ní Jòsí. Èmi kò bá wọn people yẹn ló sọ bàbá ń Jòsí ni. Àbẹ́ẹ̀gbọ́? So ìyá Mohbad ló pè ó Jòsí, Jòsí, Jòsí. Ṣé pet name tẹjọ́ ń pera yín nìyẹn? Ó ga jù. Bàbá Mohbad mọ̀ fẹ́ play Ìfẹ́yẹmí my lover. Àbẹ́ẹ̀gbọ́? So bàbá ìyá yìí ló sọ bàbá ń Jòsí. Okay, àwọn pet name tó máa ń pera wọn nìyẹn. Ó mà ṣe o. Nígbà tí ìfẹ́ ń dùn ní gbẹ̀rígbẹ̀ gbẹ̀rígbẹ̀, love, love in the trench, love in the trenches. So ìyá yìí ló sọ bàbá ọlọ́run márùn bíi pé àwọn tó fi bàbá ṣe yẹ̀yẹ́ ló pe bàbá ń Jòsí. Pet name bàbá ní Jòsí. Èmi go nice, èmi náà mọ̀ kò nídìí iye àwọn mi báyìí, ó ń shake ni. My heaven is shaking. Kò nídìí kẹ́ sọ fún mi, èmi náà mọ̀. So pet name bàbá ní Jòsí. Èmi kò bá wọn mọ àwọn ọmọ bọ́lẹ̀ kájà yẹn ní ló sọ bàbá lórúkọ ni. Mo ṣàmárì tó ń ṣe Jòsí Jòsí. So ìyá yìí ló sọ bàbá ń Jòsí. Ó mà ṣe o. When the love was good, when the going was good, when the love was like Adaba love, when it was like Eleyele love, Josie. Kí ni person tí bàbá ń pè ya Mohbad? Baby. Bàbá Mohbad yẹn á dẹ̀ mọ̀ fẹ́ play. Ẹ̀rí wọn lẹ́yìn ọmọ ìlẹ́njọ́ yẹn náà wá ń ṣe bí dìdìrín. Ìyá mo, ìyá mo, ọmọ pupa ti gbọ́kọ ẹ̀. Ìyá mo mo, ìyá mo, pàdí mi tó dáa. Ìyá mo, ìyá Mohbad, a ní meeting àwọn husbandless o.
Meeting àwọn husbandless o nígbẹ̀rígbẹ́. Mo ti tọ̀ sára ìyá Mohbad. A ní meeting àwọn husbandless o, àwọn husbandless. Èmi àti ẹ, èmi ni chairman, wọn ni chairlady. Wàláì tàláì, mo máa rò bí pé àwọn apọ̀kọjáyé group ló sọ bàbá ń jò sí ni o. Mi mọ̀ pé ìyá Mohbad, àwọn pet name tó wà tí bàbá Mohbad fi ń pera wọn nìyẹn nígbà ayé wa. Ó máa pọ̀ ọmọ Blessing jókòó lọ́la, ìtọ́rọ́ba lọ́la ń padà lọ sáàfin. Ó máa pọ̀ ọmọ Blessing jókòó lọ́la tọmọ àdúrà. Nígbà ayé mi àtàwọn ní bàbá yín, ìfẹ́ àwọn yìí ń gbà yẹn. Àwọn ìyá wa yẹn máa ń parọ́ fún wa ń gbà mí. Ẹja máa wò lọ.
Ṣépè fún yín, ẹlẹ́dàá yìí máa fìyà jẹ yín. Ọjọ́ sí yẹ ẹ̀ẹ́dẹ́jẹ̀ lé lórí tó bí, ó máa fìyà jẹ yín. Ó ń ṣépè fún ọmọ ọmọ mi. Ẹ ò lè bọ́ síta, ó sọ pé òun á justice of Mohbad. Ẹ̀yin ò lè ìrankíran, ó lè wọ́ máa pariwo yín síta. Gbogbo èyí tí mo fi fún yín láyè yẹn ti tó. Ẹ tún gba ṣẹpẹtẹ rẹ gbọ́dọ̀ gbà lọ, ẹ lọ rojọ́.
Ṣé ẹ gbọ́? Ìyábọ̀, stray bullet bá Ìyábọ̀, ẹ tún gba ṣẹpẹtẹrì. Stray bullet bá Ìyábọ̀. Ṣé gbogbo yín gbọ́? Ìyá Mohbad, aláàánú yín lẹ tún bú yẹn. Stray bullet bá Ìyábọ̀, ẹ tún gba ṣẹpẹtẹrì. Inú àti bí wù mí bẹ́ẹ̀ yẹn. Ìyá Mohbad, aláàánú yín lẹ tún bú. Ìyábọ̀, má bínú o. Stray bullet, stray bullet tún bá Ìyábọ̀. Ṣe é gbọ́? Ẹ jẹ́ tuntun play fún yín.
Ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ yẹn, bó ṣe rí nìyẹn, àti pé lóòótọ́ ọ̀rọ̀ tí Jòsí sọ.
Ọládìkẹ́, ẹ ti gbà tán. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló fẹ́ sọ. Ìyá Mohbad ò mọ nǹkan kan rárá, ọpọlọ ẹja ló wà lórí ẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló fẹ́ sọ, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló pèsè pẹ̀tẹ́rì. Ẹ ti mọ̀ pé nínú ilé tó bá jọ wà, òun àti Wùnmí, wọ́n máa ń fìyàbọ̀ ṣe yẹ̀yẹ́. Ṣe pẹ̀tẹ́rì tí ò bá ṣe bẹ́ẹ̀ ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló fẹ́ sọ, wà láìtàláì, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló fẹ́ sọ. Báwo ni bí àti ẹ ṣe papọ̀? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Bó ṣe rí yẹn, lẹ́lẹ́dàá mi ò ní fìyà jẹ, ẹlẹ́dàá òkú òru ò ní fìyà jẹ. Wo, mo sì ní bàbá Ọlọ́run, ó sì kú. Ẹlẹ́dàá òkú bàbá mi, bàbá mi máa fìyà jẹ yín lágbára Ọlọ́run. Kí ló dé tẹ́ fún mi, tẹ́ fẹ́ fún mi gbẹ́ná? Ṣé mo ní kẹ́ má ṣe ilé ayé yín ni? Ta ló ràn yín sí mi? Ìyá, ṣé ẹbí mi jẹ́ ìran yín lówó ni? Ẹ̀yin olè, ẹ tún fẹ́ jogún ọmọ ọlọ́mọ tó bímọ. Ẹlẹ́dàá ọmọ yẹn máa ṣépè fún yín, ẹlẹ́dàá yìí máa fìyà jẹ yín. Ọjọ́ sí yẹn ẹ̀ẹ́dẹ́jẹ̀ lé lórí tó bí, ó máa fìyà jẹ yín. Ó ń ṣépè fún ọmọ ọmọ mi. Ẹ ò lè bọ́ síta, ó sọ pé òun á justice of Mohbad. Ẹ̀yin olè, ìrankíran, olè, olè wọ́ máa pariwo yín síta. Gbogbo èyí tí mo fi fún yín láyè yẹn ti tó. Ẹ tún gba ṣẹpẹtẹ rẹ gbọ́dọ̀ gbà lọ, ẹ lọ ń rojọ́ olórí burúkú yẹn, ẹ lọ ń rojọ́ ẹ síra yín lẹ́yìn. Ṣé ẹjọ́ tó yẹ ká máa ronú yẹn? Ọmọ tó yẹ kẹ́ ní kan lọ sí, kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Ẹ lè fẹ́ justice of Mohbad. Wọ́n ti mú nǹkan tó fẹ́ mú lára ẹ̀. Tó bá bí yín re, mo fún yín 3 days, ẹ má lọ ṣe DNA tẹ́ fẹ́ ṣe. Ẹ máa ríran wò, ẹ máa wo fíìmù.
Abẹ́ ẹ̀gbọ́n ni tani ìyá Mohbad tó ń sọ pé òun fún wa 3 days ká lọ ṣe DNA? Wèrè lẹ́ni ẹni ní nani mi fẹ́ dárúkọ ìyá Mohbad, nani nani ọba. Tani ìyá Mohbad? Ìyá Mohbad, ó mà ti ẹnu ẹ̀ mà ti mú kẹ́ ìyá Mohbad, a mà ti initiate ẹ̀kẹ́ ìyá Mohbad. Abẹ́gbọ́, mo fún yín 3 days, mo fún yín 3 days. Ìyá Mohbad, àwọn màá ló ń fohùn lẹ̀ fún yẹn. Ìyá mo, ìyá mo mo, ìyá mo, lady mo mo. Abẹ́gbẹ́ ìyá Mohbad ni mo fún yín 3 days. Ta ni ẹ́? Ìwọ ta ni? Níwájú ta ni àtàwọn ta ni? Mo fún yín 3 days. Wèrè, kàkà kó pé bàbá Mohbad ní bàbá Mohbad, ó ń ṣe jòsì, ó fẹ́ yẹ kó máa rántí ìgbà tẹ́jọ́ ń fọwọ́ rara yín lára when the going was good. Ìfẹ́ ìfẹ́ gbẹ̀rígbẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n, mo fún yín 3 days. Tó bá yẹ pé iṣẹ́ ẹ̀gan ni Tinubu ń jẹ, ta ni ẹ tó máa lóun fún wa 3 days? Tó bá yẹ pé bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ gan ló ń jẹ iṣẹ́ wọ́wọ́wọ́, ìwà àtàwọn ta ni? Àwọn wo ló fọwọ́ lálẹ́ fún ìyá Mohbad? Orí ẹ̀ burú. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Ó tún parọ́ mọ́ lọ́ọ̀yà. Ó ní èmi àti ìyàwó ọmọ òun àwa lọ fọwọ́ ẹ̀. Tó bá ṣe pé bó ṣe rí nìyẹn, Ọlọ́run ò ní gbèjà mi. Ṣùgbọ́n tó bá ṣe bó ṣe rí, Ọlọ́run máa gbèjà mi. Ó máa gbèjà ìyàwó ọmọ ẹ̀, ó máa gbèjà Liam. Liam ò mà nẹ́ṣẹ̀ lọ́rùn. Ìyá kan náà mà ló bí wọ́ ẹ̀ẹ́dẹ̀ fogun mọ́ yàwó, ẹ̀sùn fogun mọ́ ọmọ ẹnu ogun pa níbo lẹ́sìn tó gun wọ́n. Gbogbo yìí ni ẹ máa lọ ẹ̀wọ̀n nítorí pé ẹ sọ pé ogun pa ẹ kò dẹ̀ gun pa. Ìwọ náà ní kí n gbé Bíbélì fọmọ mi kó máa fi ṣépè ṣé bó.
Ókè, ẹ gbọ́, ìyá Mohbad ní kò gún pa. Ìyá Mohbad, ó tún fẹ́ bo dàró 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 dàró. Ìyá Mohbad, ìwọ ń sọ pé wọn ò gún Mohbad pa. Ìyá Mohbad, lẹ́nu ẹ̀, Ọlọ́run adájọ́ fún ẹ. Wọn ò gún Mohbad pa. Kí ló mú Dàróṣà tó sáré wẹ̀? Kí ló mú Dàróṣà tó sáré ṣe local environment fún? Kí ló mú Dàróṣà tó lọ ra pikin pósí? Wọ́n fún ní 1 million, ó lè ra pósí 40,000. Ó lọ sọ́dọ̀ bàbá onípósí. Bàbá onípósí sọ pé kò sí pósí àgbàlagbà ńlẹ̀. Ó ní ẹ jẹ́ ká ra bẹ́ẹ̀ bàbá, a gbọ́dọ̀ sí lálẹ́. Ìyá Mohbad, ṣọ́ ti gé tiẹ̀ lọ ni? Ṣáṣà kẹrán wọn kọ́ wá gé tiẹ̀ lọ ni? Ṣé gbogbo èyí tó ń sọ yẹn, wọn ò ṣàlàyé fún ẹni? Wùnmí ò sọ̀rọ̀ fún ẹ débẹ̀, ó kàn tiẹ̀ kó lọ́jà. Ó wà clueless. Tó bá dé, ta ni the most clueless idiot on this world? Ìyá Mohbad, wọ ni. Ṣé Àṣàkẹ́ wá gé tiẹ̀ lọ ni? Àbí bó ló wà tó sọ pé Dàróṣà àbúrò ẹ tó gba ọyàn, ìgbà tí wọ́n fi ọyàn lẹ̀ ní Dàróṣà gbà, so ẹ̀jẹ̀ ni òun ló tẹ̀lé ẹ. Ó gbàgbà tó sọ pé fún Dàróṣà ní 1 million tó lọ́ra pósí 40,000 pikin pósí. Ìwọ wá sọ pé wọ́n, ẹ jẹ́ ká máa gbọ́dọ̀.
Bímọ sísì ẹ, ṣó fẹ́ kọ́ ọmọ tiẹ̀ náà sọnù ni? Ta ló gbàdúrà kí nǹkan tó ṣe ọmọ yẹn kó ṣe ọmọ ti tòun? Ẹ wá fojú ọmọ mi ráre, ẹ fojú tèmi náà ráre. Ọlọ́run máa ṣe ìdájọ́ yín. Ìdájọ́ tó gbóná Ọlọ́run máa ṣe fún yín lórí pé ẹsẹ̀ ẹ̀ ń pòró mi ọkàn mi, torí èmi ni mo bí ọmọ mi. Ṣé Jòsí béèrè lọ́wọ́ Jòsí bóyá ẹ̀gbọ́n ẹ̀ ni, bóyá àbúrò ẹ̀ ni? Béèrè lọ́wọ́ ẹ̀ pé oṣù mélòó ni Mohbad wà tó fi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo lóyún ẹ̀. Òun kọ́ ló ní Mohbad o. Ẹ máa ṣẹ̀ṣẹ̀, ẹ máa ṣẹlẹ́yà sí ẹ. Mo fún yín ní 3 days. Mo ti pe gbogbo àwọn tó yẹ kí n pè. Ìyàwó ẹ̀ ní right àti sín. Ṣé bọ́ọ̀lù ní pé kọ́ má sín?
Ṣé ń gbọ́? Ìyàwó ẹ̀ ní right láti sin. Ò ní kúre, ìyá Mohbad. Bring it on. Wàá ròbí torí Wùnmí ó gbé ọmọ ọba dání, ó lẹ́nu ọ̀rọ̀. Ṣé yẹn ló fi ń kàjọ ẹ̀? Òròbí torí Wùnmí gbé ọmọ, ó gbọ́ba lọ́la dání, ó lẹ́nu ọ̀rọ̀. Àbọ̀gbọ̀, ìyàwó ẹ̀ ní right láti sin. Kó lọ gbé, kó lọ sin. Tí ò bá wọlé lóòyè, kó má kì mí mọ́. Kó lọ gbé Mohbad, kó lọ sí. Ṣe bó mọ bí tó ń gbé sí? Kó lọ gbé, kó lọ sí náà. Àbólórí burúkú ni yìí ni wọ́n pe òkú ní òkú ayé, òkú gbogbo àgbáyé. Ìwọ ní Wùnmí ní right láti sin. Kó lọ gbé náà. Ṣèbó mọ mọ́ṣúárì tó wà? Ṣèbó wọn àti wọn ló jọ gbé lọ? Ó lè rán Sam Larry, ẹrú ọba, kó lọ gbé náà. Kó lọ gbé náà. Ẹ lọ gbé bẹ̀ náà. Kò ní nǹkan fún one 3 days. Jẹ́wọ́ fún wa pé ẹ mọ̀yàn. Ó sọ pé ó ti fẹjọ́ wa sáwọn èèyàn. Jẹ́wọ́ fún wa pé ẹ mọ̀yàn. Ẹ lọ gbé ibi tó fi sí náà. Orí ẹ burú, ó dàbí pákó Jẹ̀bú.
Ẹ̀yin lẹ fún ní power.
Mo ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú.
Máa ṣe ìdájọ́ yín. Ìdájọ́ tó gbóná Ọlọ́run máa ṣe fún yín lórí pé ẹsẹ̀ ẹ̀ ń pòró mi ọkàn mi, torí èmi ni mo bí ọmọ mi. Ṣé Jòsí béèrè lọ́wọ́ Jòsí bóyá ẹ̀gbọ́n ẹ̀ ni, bóyá àbúrò ẹ̀ ni? Béèrè lọ́wọ́ ẹ̀ pé oṣù mélòó ni Mohbad wà tó fi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo lóyún ẹ̀. Òun kọ́ ló ní Mohbad o. Ẹ máa ṣẹ̀ṣẹ̀, ẹ máa ṣẹlẹ́yà sí ẹ. Mo fún yín ní 3 days. Mo ti pe gbogbo àwọn tó yẹ kí n pè. Ìyàwó ẹ̀ ní right àti sín. Ṣé bọ́ọ̀lù ní pé kọ́ má sín? Ẹ̀yin lẹ fún ní power. Òun dẹ̀ ń wọ studio, ń ṣorin, ó ń kọrin arò fọmọ ẹ̀, orin arò tó yẹ kó kọ fún un, ó ń kọ́ fọmọ ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí Mohbad ṣe lórí ẹ̀. Ṣé bí Mohbad sá kúrò nílé ni 16 years old? Kò rí mi fún 10 years. Ẹ̀ mọ̀yà tó jẹ́ tó bá ṣe yí pé ìwọ ò jẹ́.
Ṣé gbogbo yín gbọ́? It is an effrontery for me. Ẹ̀gbọ́n kan tó sọ, ìyá ìtún ní àyà láyà, ó ní kò rí mi fún 10 years. Ṣe mọ̀yà tó jẹ́? Ẹ wòyà olórí burúkú yìí. So mọ̀ ẹ́ pé Mohbad jẹ ìyà láìrẹ fún 10 years yẹn, ó dẹ̀ tún lè sọ. Àbí gbogbo yẹn?